Mr. Lati.
Ayọ̀.
Ẹ káàárọ̀ sà.
Báwo?
Nípa ọ̀rọ̀ tó ń lọ ni mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mr. Lati, ẹ máa wo ó ti yín. Ṣé ẹ mọ̀ wípé tí èèyàn bá fẹ́ ṣe ẹ̀sìn, díẹ̀díẹ̀ ló máa ń bẹ̀rẹ̀? Ẹ̀sìn wọn ló dé, òun náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. And then àwọn kọ̀ọ̀kan náà sì wà o, tẹ́ sì lérò pé bóyá tiyín náà ń ṣe, tó jẹ́ wípé wọn ò ṣe tiyín. Tó sì wà tó jẹ́ pé ẹ̀sìn tiwọn náà sì máa yọ láìpẹ́. Tó sì ń ṣojú méjì, tó jẹ́ pé wọ́n sì máa ṣe ẹlẹ́yà, tó jẹ́ pé ẹlẹ́lẹ́yà yẹn gan wọn ò ní ríbi gbé sí. Because tèmi fi mọ justice, ọ̀dọ̀ yín ni mo ti mọ justice. Mi ò kúkú mọ̀ kàn ṣe justice kan lórí TikTok. Ọ̀dọ̀ yín yìí náà ni mo dé tí mo rí justice. Gbogbo àwọn tó dẹ̀ wá yapa lẹ́ni náà, tán di irú, tán di pàṣà, tán di wèrè sórí social media, àtọ̀dọ̀ yìí náà ti kúrò. Àwọn kan dẹ̀ sì tún wà tó jẹ́ wípé èmi gan mo sì lọ bú wọn ní ìgòkè comment section ni mo wà, tó jẹ́ pé ẹ máa be careful pẹ̀lú wọn gidi. Tó ń tẹ́ ẹ lérò wípé bóyá ọ̀dọ̀ yín náà wà, wọn ò sí lọ́dọ̀ yín. Olójú méjì ni wọ́n. Wọ́n dẹ̀ sì ń bọ̀, wọ́n ń bọ̀. Àmọ́ tó bá kọ́ tó di pé wọ́n máa dé, wọ́n máa ṣe ẹ̀sín. Ṣé báwo mọ nǹkan kan, àwa ń fi gbogbo tara tara fi ṣe justice lọ́dọ̀ yín, àjókòó sọ́dọ̀ yín. Ẹ̀yin náà tẹ́ bá wọra yín, ẹ wo àwọ̀ yín, kẹ́ wọ àwọn tó sọ pé àwọn gba million millions. Owó tó ń gbà, owó èpè ni. Ẹ wo báwọ̀ yín ṣe ń dán, ẹ wo bọ́n ṣe rí, ẹ wo bọ́n ṣe dàbí wèrè. Mr. Josi wá ń scam àwọn èèyàn, ẹ wá ń gbowó lọ́wọ́ àwọn èèyàn, ẹ ní kẹ́ máa pawọ́ fáwọn public. Ó wá gbé ọmọ, ó gbé sí morgue, ẹ lọ sí ọmọ láti jọ ọjọ́ yìí. Ẹlẹ́dàá Mohbad ò ní dáríjì Josi, because èmi ò mọ báwọn èèyàn ṣe máa ń ronú, bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀. Nítorí pé bọ́n ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yìí láti jọ ọjọ́ yìí, wọ́n rí i pé orúkọ yín kò hàn ní nǹkan ibi, kò hàn nínú nǹkan burúkú. Ẹ̀ bá wọn gbowó. Kọfí kọfí ẹlẹ́dẹ̀ ó ti gbowó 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 gbowó. Ẹ̀yin náà ẹ wọ àwọn kan tó jẹ́ wípé wọ́n sọ pé àwọn dé sínú justice, bí igi náà ṣe rí, tá a mọ̀ wọ́n, tó jẹ́ pé wọ́n gbẹ bí igi ni, wọ́n mà ti san ráǹsì lórí owó èpè tó ń gbà. Ẹ̀ ń scam àwọn public, ẹ̀ fi ń gbowó. Ẹni tó bá ṣe dáadáa, ẹ máa rí pé ẹ̀jẹ̀ ẹ máa tutù yàtọ̀ sáwọn tó ń ṣe ìkà. Àṣírí wọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú ni o. Àṣírí àwọn kan náà ṣì wà tó ṣe pé ó máa tú sí yín lọ́wọ́, tẹ́ máa ká wọn báyìí fúnra yín, tó jẹ́ wípé ojú méjì náà ń ṣe, tá a lérò pé ọ̀dọ̀ Mr. Lati náà wà, tó jẹ́ pé àṣírí wọn sì máa tú sí yín lọ́wọ́ tẹ́ máa mọ̀. Ẹ̀yẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Ṣé ara ẹni tó ń ṣe bí ibi, ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni tó dẹ̀ ń ṣe rere náà, ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣé ẹ rí wípé justice gan tán náà àwọn ń ṣe báyìí sí justice ò sì débi kankan, àṣírí wọn ti ń tú. Kò sí babaláku ẹni tó lè léyìn kò nínú justice, because most of wọn tó jẹ́ pé wọ́n yapa lẹ́ni, ọ̀dọ̀ yín náà ti bẹ̀rẹ̀ justice yìí. Most of wọn tó jẹ́ pé wọ́n yapa ní èní tọ́jú lórí burúkú sórí social media, ọ̀dọ̀ yín náà ti bẹ̀rẹ̀ justice yìí. Àmọ́ ìyá kan tẹ̀kẹ́ wọn gbẹ báyìí sí, wọ́n ti dọ̀rọ̀ bọ̀. Wọ́n ṣe ń gbowó náà gboko jò sí, wọ́n ti sanra, wọ́n ti sanra sórí justice lórí òkú ọmọ 26 years, wọ́n ti sanra sí i. Àmọ́ ọkùnrin náà tó jẹ́ pé bí igi ló wọnú justice yìí, tó jẹ́ pọ̀dọ̀ yìí ni gbogbo wọn dé náà dúró sí báyìí sí, òun náà ti sanra. Gbogbo wọn máa ṣe ẹ̀sín. Ẹ máa wò wọ́n. Ọlọ́run wípé tòótọ́ lẹ̀yìn fi ń ṣe justice yín, ẹ̀ẹ́dẹ̀ gbowó lọ́wọ́ anybody, ẹ̀ẹ́dẹ̀ scam anybody. Ọlọ́run máa gbé yín borí wọn ni. Ẹ̀sìn tó sì máa ṣe, ó sì pọ̀. Ẹ jẹ́ ká máa wò nínú justice yìí. Àwọn èmi à ń follow yín back to back. Mi ìdẹ̀ tí ìrẹ́ni tó máa sọ wípé àwọn tó ń tẹ̀lé bọ̀dá láti ní tòtítọ́ àti tòdodo pé kọ́ wípé òun fẹ́ ṣí wọn kúrò lẹ́yìn wọn. Mi ì tí ìrẹ́ nìyẹn. Ẹ máa wò wọ́n, máa ṣẹ̀ sí ni. Ṣé mọ̀ pé ìgbà tó bú Làgàtà wípé Làgàtà ò lè gbé voice àwọn jáde, ìgbà tí yẹn gbé jáde, ẹ pọ́jọ́ kejì gbogbo íńtánẹ́ẹ̀tì ó dákẹ́ lálá, wọn ò lè sọ̀rọ̀. Ọ̀rọ̀ ti pèsè jẹ, wọn ò lè jáde sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ nítorí pé wọ́n ti ṣẹ̀sìn awọ́rò. Ẹ dẹ̀ máa wò ó, kò sẹ́ni tó lè lé yín kò nínú justice. Tó bá ṣe justice yìí dáadáa, ẹ máa bá wọn ṣe. Tó bá jẹ́ pé ó ní dídàrú náà ni, adẹ̀ ti wà normal. Ibi tó bá ti gbé sí, a máa rí ibi tí justice yìí máa parí sí. Nǹkan tó dẹ̀ ń ká wọn lára, nítorí wípé owó ò wá látọ̀dọ̀ yín sọ́dọ̀ Jòsí mọ́. Nǹkan tó ń ká wọn lára nìyẹn. Wọ́n mọ iye tó ń jáde látọ̀dọ̀ yín sọ́dọ̀ Jòsí. Ìyẹn gangan ló ń bí Jòsí gangan fún rẹ̀ nínú. Owó tí ò rí gbà yẹn gangan, òun ni problem tó ń bí Jòsí nínú. Lágbára Ọlọ́run, àṣírí wọn tó ń tú yìí, ó máa tú délẹ̀ ju bá ṣe lérò lọ.
A ti wà nínú justice, à ní kúrò nú ẹ̀ títa máa fi mọ nǹkan tó máa ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ máa wo ń ti yín, Ọlọ́run bá dá yín láre lórí justice pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní jẹ̀bi bọ̀ lágbára Ọlọ́run.
Ẹ káàsán gbolé o.
Ah, ẹ káàárọ̀.
Bíbélì tèmi sọ wípé èmi ń bọ̀ kánkán, ìrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọlọ́run àkókò tí Ọlọ́run dé òun la ti ń rí yìí, nítorí kí ni Ọlọ́run ti ń san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ nínú justice for Mohbad yìí. Ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la ó rí. Tó bá wá, tó bá kó àwọn èèyàn tó dúró tó wá true justice J4M yìí, tó bá kó wọn jọ, mo lè fi Ọlọ́run bá búra pé àwọ̀ 10%, because most àwọn èèyàn tó wọnú justice yìí, wọ́n wá pẹ̀lú ọkàn mímọ́, wọ́n wá pé àwọn wá justice, but wọ́n ti wá fi ìfẹ́kùfẹ́ owó, nítorí pé owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀, wọ́n ti fi ìfẹ́kùfẹ́ owó, àwọn tó gba dọ́gì, wọ́n ti fi ìfẹ́kùfẹ́ owó, wọ́n ti fi bà justice yìí jẹ́. Tẹ́lẹ̀ bá jáde, wọ́n á kó ya gbowó lọ bá kínní jẹ́, ẹ lọ sọ báyìí, lọ sọ báyìí, lọ sọ báyìí. Wọ́n fi ìfẹ́kùfẹ́ owó, wọ́n fi bà justice yìí jẹ́. Ìgbà tí bàbá tẹ̀ ti jáde tó ní pé tọ́yẹ ń jà yẹn gan-an ló dùn ún òun, kí la tún wá ń wá? Àtàwọn tó wá pé àwọn máa ń sọ pé ẹ lọ sórí platform láti sinẹ́ olórí burúkú ara wọn náà lọ sọ pé Dawoku Nation, Dawoku Nation. Láì sí Dawoku Nation yìí náà, láì sí Dawoku platform yìí náà, wọn ò rí ibi kankan lọ. Yìí náà lọ ń gbé ṣòro ayé wọn wá, ọdẹ ń bá yín tọ́ ń bẹ̀. Ẹ tó tún wá máa ń gbọ́ ṣòro ayé yín náà, ẹ tún wá mọ́ fún ẹ, wá fi gún igi, ẹ fi ń gún olórí yín lójú. Èyí tó pè rẹ̀ ní pọ́nkiri yóò àbí kí lọ oníkun àgbè ọkọ̀ kọfí ìyẹn náà, ó jókòó, á jókòó sórí platform ẹ̀. Wàláì, mo fọlọ́mọ ṣẹlẹ̀ láti ìjẹta, mi ò lè bí abọ́yè ní ojú oorun. Nísìnyí ó ti jẹ́ làgàtà tó lẹ́nu báyìí o. Pet cage ló kù báyìí tó fẹ́ máa jẹ lẹ́nu báyìí. Another topic ọ̀sẹ̀ yìí nìyẹn, pet cage ni làgàtà sì ó ti jẹ́ tán. Another topic week tá fẹ́ treat yìí sí tá fẹ́ mú yìí, pet cage ni. Gbogbo pátá, gbogbo pátá ni àṣírí wọn máa tú. Àṣírí ò tí tú o. Ọlọ́run mú jáde díẹ̀ díẹ̀ díẹ̀. Òun ni nǹkan tó wá ń dùn mí ni pé bóyá ojú ò ti ẹlòmíì ni. Mo wà lórí platform ibi tí mo ti lọ ganu sí lánàá, ó sọ pé anybody bá ti ń rìn sí, àwọn ọlọ́pàá máa béèrè pé J4M gbogbo ló wà wá pé ọ̀dọ̀ bàbá Mohbad báyìí. Wọ́n ti sọ pé cell máa kún, wọ́n á kó, because nǹkan tí àwọn people yìí gan ń ṣe, nǹkan tí Petcake gan sọ lánàá, wọ́n ń ṣe out of law. Ẹ̀ ń ṣe forensic àwọn fóònù ẹlòmíì, ẹ̀ ní pé ẹ̀ ń ṣe forensic tí ẹ̀ gba true law lọ. But gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, gbogbo tó kàn ń sọ̀rọ̀, wọ́n fi ń takora wọn ni. Gbogbo ọ̀rọ̀ tí gbòsì àwọn tó ń jáde tó ń sọ gan, wọ́n fi ń takora wọn, because gbogbo yẹn jọ wà nínú kánkọ́sì láti ilẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ àgbẹ̀. And Zainab ìyá Àbàdàn, ó sọ ó pè bọ́dà láti bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi ni. Mi ò ní ever rí ẹnikẹ́ni sẹ́ẹ̀ tí bọ̀dá kọ́ tó ní pé bí wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ bàbá wa gan lórí platform yìí, bí bọ̀dá láti padà gbà fọlọ́run pé kínní ó níbi tó ṣe dé òní pé bọ̀dá ẹ̀ ní bọ̀dá láti ó dé wà lórí platform, àwọn ẹ̀dẹ̀ ń gbé bọ̀dá láti ṣépè. Mo wà lórí platform, wọ́n ń pè bọ̀dá láti justice, ó jẹ́ ṣe bọ̀dá mi ni, bọ̀dá mi ni, bọ̀dá mi ni. Ọlọ́run sọ fún ọ náà gẹ́gẹ́ bí iṣẹ́, á sọ fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn tiẹ̀ náà, á dẹ̀ sọ fún mi náà gẹ́gẹ́ bí èrò ọkàn mi lórí justice for Mohbad, tó máa yẹ sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ní lórí justice for Mohbad. Ẹ ti dá àwọn kan fi, èmi ò ní nǹkan sọ lórí àwọn ètò kéèkì ni nǹkan tó ń jó àwọn yẹn lábẹ́ aṣọ ó ju J4M lọ, wọn ò lè sọ síta ni, wọn ò lè sọ síta. Nǹkan tó ń jó ní kálukú gan lábẹ́ aṣọ gan, tẹ́lẹ̀ mi tó bá rí báyìí, ó ju J4M yìí lọ, but wọ́n fi J4M, wọ́n fi ń ṣe, wọ́n fi ń cash cruise, wọ́n fi ń pàrònú rẹ ni. Ẹlòmíràn wọ́n ti sọ J4M, wọ́n ti sọ di cruise, wọ́n ti sọ di pàrònú rẹ. Kí n lọ síbẹ̀, kí n lọ pàrònú ara mi rẹ́ ń bẹ̀. Ẹ kí n lọ síbẹ̀, kí n lọ sọ̀rọ̀ yẹn kọ, kí n fi da gbogbo platform rú. Àtọmọ èyí tí wọ́n fowó tọrùn ẹ̀ náà tí ẹ̀ náà ó sọ̀rọ̀ ẹ̀ di wèrè sórí J4M. Ọlọ́run sọ fóun náà, ìfẹ́ dárúkọ lọ́dọ̀ tí ń bà ó níbi tí mo ti lọ ń fún wèrè ara ẹ̀ náà jẹ. Ọlọ́run sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Submission tèmi nìyẹn, bọ̀dá láti.
Ẹ káàsán o gbogbo ilé.
Báwo?
Àti Debbie, olórí ẹbí, gbogbo ilé pátá ni mo kí. Bàbá mi, wọ́n ní tó tó ṣe bí òwe o, ojú oró ní lékè omi, òṣìbàtà ní lékè ilẹ̀. Ẹ̀yin lẹ máa borí gbogbo àwọn ọ̀tá yín pátápátá pátápátá. Wọn ò ní rí yín gbé ṣe, wọn ò ní rí yín fi ṣe nǹkan kan. Gbogbo àwọn ọmọ yín báyìí, wọ́n máa ní àlùbáríkà. Ibi tẹ́ ẹ̀ dé, àwọn ọmọ yín á débẹ̀, wọ́n á kọjá bẹ̀.
Gbogbo ìdùnnú yín kò ní dìbànújẹ́. Ihun tó ń dùn yín nú sẹ̀, gbogbo ohun tó ń dùn yín nú, ìbànújẹ́ ò ní wọnú ẹ̀. Ṣé ẹ rí ihun tó tiẹ̀ yé mi lẹ́nu nínú nǹkan tí mo gbọ́ yìí ni wípé wọ́n ń gbá yín, wọ́n ń tàn yín, wọ́n fi ń gbowó. Ní Ishtok dẹ̀ ní àyà, Ishtok dẹ̀ mọ̀ pé àwọn wá ń gbá wa ń bí báyìí ni, àwọn ń gbá public ní. Ishtok dẹ̀ jáde, ó dẹ̀ wá bá wa ń bí báyìí, ó fi gba owó tí wọ́n gbà kẹ́yìn tí wọn ò fi rí owó gbà mọ́ yìí, tán fi fúnra wọn lórúkọ mọ́wọn olórí ẹbí. Àmọ́ àwa dúpẹ́ pé olórí ẹbí tẹ́ jẹ́ kò ń ṣe olórí ẹbí yẹpẹrẹ, kò ń ṣe olórí ẹbí oníjẹkújẹ, kò ń ṣe olórí ẹbí oníjẹkújẹ, kò ń ṣe olórí ẹbí onídọ̀tí. Olórí ẹbí tó gbayì, olórí ẹbí tó gbafẹ́ nìyí. Ẹ wo, ẹ ní dààmú, ẹ ní mọ̀nira, ẹ máa lékè gbogbo wọn ni. Báṣìírí wọn ṣe wá ń tú, kò tí ì dúró o, àṣírí wọn máa tú. Kódà wọ́n máa ṣẹ̀sín àgbáyé, wọ́n máa ṣẹ̀sín awọ́rò, nítorí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣèwà àbàjẹ́, ibi tí wọ́n ti kúrò ní ibi ilé mi náà ti mọ justice o. Ibi báyìí ni mo ti mọ̀ mi. Tí a bá dẹ̀ ti kúrò níbí lórí ọ̀rọ̀ justice, ó parí. Mò ń lọ ganu sí inú ilé mi ni, àbí kí n máa wo, kí n ṣe fóònù, kí n tẹ fóònù. Àmọ́ wọn kan wà tán jẹ́ oníbàjẹ́ èèyàn, tọ́lọ́run ti fi ẹran ara kan máa ṣèbàjẹ́ èèyàn kiri sí wọn lára. Wọ́n máa wá sọ héńbí, wọ́n á lọ sọ bímbò mi. Àṣírí wọn ò ní bò ó, àṣírí wọn máa máa tú lẹ́yọ kọ̀ọ̀kan náà ni. Ẹ̀yin ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ o. Kódà orúkọ yín ò bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́ títí láíláíláíláí. Ẹ máa gbayì sí ni. Gbogbo bí tẹ́ ẹ bá ti dé báyìí, ẹ máa gbayì sí ni. Iyì ẹ máa gbà á ní. Àríkẹ́ àríyọ̀ ló máa ń kí ọmọ tuntun. Gbogbo bí tẹ́ ẹ bá dé báyìí, ìdùnnú àtayọ̀ náà máa fi pàdé yín. Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín, kò ní kẹ́yìn ọ̀rọ̀ yín. Bó ti wá wùn kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ní mọ sàárì ọmọ, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní ọ̀ní fún ọmọ yín ṣàwátì. Wọn ò ní fẹ̀yìn kan ṣàwátì lójijì lágbára Ọlọ́run. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa ṣèṣì lọ. Àwa wà ń bí, àwa ganu kalẹ̀, à ń wò wọ́n.
Ah. Kid Boss.
Orúkọ lára àdúgbò ẹ̀yin.
Yes, sir. Mr. Latin. Ẹ káàárọ̀, ẹ káàsán, everyone, Mr. Andy, Aunty Debbie, Mommy Abiola, Onílé, Damlock, Yeye Niki, Mommy Monjola, ẹ káàsán. Ẹ comment section. Ṣé ti rí gbogbo nǹkan tí à ń ṣe yìí? Ọlọ́run máa pín wa lérè. Ọlọ́run dẹ̀ máa san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ oníkálukú. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ni, mo ti wà níbí tipẹ́. Gẹ́gẹ́ bí èrè ọkàn wa, èrè gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa. Ṣé ti rí, mo fẹ́ ká understand kíní kan wípé oríṣiríṣi ìdí, I've been saying this thing on this platform, oríṣiríṣi ìdí ni gbogbo wa fi wà bí. Ọlọ́run níṣe làwa, níṣe ni gbogbo wa kàn rò pé nǹkan kan náà la jọ ń ṣe ni gbogbo wa, nítorí pé Ọlọ́run fún oníkálukú ní ìṣòro tiẹ̀ tá máa dá yanjú tó wà lábẹ́ aṣọ, Kò ní jẹ́ kí a ṣe nǹkan 100%, nítorí pé gbogbo èrò ọkàn wa, gbogbo ìwà wa, ó máa jẹ́ towards ara wa first. And that is why àwọn olóyìnbó máa ń sọ pé human beings are selfish in nature. Tí ọ̀rọ̀ bá dẹ̀ ti ń gbọ́n, bọ́rọ̀ bá ṣe ń gbọ́n lọ, bẹ́ẹ̀ ló bọ́rọ̀ bá ṣe ń pẹ́ sí, bẹ́ẹ̀ ló ṣe máa ń gbọ́n sí. Now, ó wà lára ìdí tí mo fi frown at ọjọ́ tí ẹ̀ ń swear pẹ̀lú oògùn and all that yẹn, nítorí pé irú àwọn èèyàn báyìí, wọ́n máa ń jẹ́ kí wọ́n máa ń fi wọ́n máa ní hunter nice, wọ́n ní ọjọ́ kan kìíní kan máa ẹni tó ń fẹ́ peku awádìí pé òun ló ń awádìí pé eku le. Àwọn èèyàn yìí, wọn ò níwà gidi. Wọ́n mọ̀ pé àwọn ń ṣàìdá nídìí nǹkan yìí, but wọ́n máa fẹ́ wá máa push ẹ̀yin bíi pé kẹ́yìn máa fọwọ́ ara yín ṣera yín. Ṣe understand? I'm not talking about you, Mr. Lati. Gbogbo ẹ̀yin èèyàn, tẹ́ dúró tán.
Ẹ bá wa Power tap, ẹ jọ̀ọ́.
Ṣe get? It is extremely important láti understand pé I need the body. We need either foundation like Mr. Yomi's own or a body Ṣé get? Tí ó máa dúró tán. Ẹ rántí pé Timothy's case, this man Oríyọmí kò fi bẹ́ẹ̀lẹ̀. Oríyọmí is an organization, a non-government organization. Oríyọmí ó dúró tán, níṣe ni gbogbo ayé ń support ẹ̀ until tabari body tí gbogbo wa lè tó lè fèsì kínní yìí. Àwọn èèyàn yìí ti balẹ̀ jẹ́ gan o. Àwọn èèyàn yìí, a sì máa gbọ́ a lot of àṣírí. Damblog has said it, I think one woman said it too. Oríṣiríṣi nǹkan sì máa jáde tó dẹ̀ máa pọ̀, tó máa lágbára, tó máa ní kìmí, tó máa fẹ́ sọ fún, tó máa fẹ́ jẹ́ kí àwọn èèyàn pé tán sọ pé àwọn ò ṣe justice yìí mọ́. Ṣe get? Tó máa fẹ́ sọ pé àwọn ò ṣe mọ́. Ṣùgbọ́n tabari body tó máa dúró tán, tó jẹ́ kó ló máa lọ máa fèsì wọn, tó tún máa fèsì family yẹn gan, nǹkan tá a need nìyẹn. Nítorí àwọn èèyàn yìí, wọ́n ti, ẹ wò, ajẹnirun ni wọ́n o. Ẹ wo man York yẹn, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀, ẹ wo bí Petkeg ṣe ń sọ̀rọ̀ wípé ó ń sọ pé tó bá dẹ̀ ti lọ ṣàbòsí tán láàrin group wọn, á tún wá jáde wá síbí, á tún wá bá yín, ẹ̀yin á tún rò pé ẹjọ́ ń ṣe pọ̀ ni.
Ẹnu pọ̀. Wọ́n ní.
Kò sí bá ṣe fẹ́ ṣe é, bọ́lọ̀ ń ṣe dá àwọn èèyàn kan ṣàwà tẹ́ pé Ọlọ́run kan dá wọn rádaràda náà ni. Kò dẹ̀ adẹ̀ máa ń try pé ká darapọ̀ mọ́ wọn, ká tún ọpọlọ wọn ṣe, but they will not listen. Arrogantly ni wọ́n máa fi, ni wọ́n máa nínú pride ní wọ́n máa fi ṣe ṣàkárá nínú pride, nínú àìmọ̀ àìgbọ́n wọn. So Uncle Lati, we are going to continue. Tí wọ́n bá bàjẹ́, àwọn ò ní bá wọn bàjẹ́. Me, I don't want, mi ìfẹ́ ká máa sọ̀rọ̀ yẹn ipe tán bá bàjẹ́, a máa bàjẹ́. Tí wọ́n bá bàjẹ́, ẹ má, àwọn ò ní bàjẹ́ o.
Bá a ṣe máa ṣe ni ẹ̀ wọ́n ń bàjẹ́, ẹjẹ́ àjọ bàjẹ́ ni.
A máa fún wọn, a máa fún wọn jẹ, ṣùgbọ́n àní ìbàjẹ́. Mo rántí wípé lára ìwà tẹ́ ẹ̀ ń sọ yìí pé àní ìbàjẹ́ yẹn lẹ́yìn gangan ń wù, because a lot of times people will come here to want to mention that particular York. Ẹ máa ń sọ pé àbúrò mi ni, ẹ filẹ̀. That kò tí ì sí ọjọ́ kan lórí ìlà yìí tẹ́ ẹ jẹ́ kí anybody sọ̀rọ̀ sí. Àwọn èèyàn mọ̀ pé nǹkan tó ó ṣẹ̀ṣẹ̀ jáde tán, ó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí tán sìn ni pẹ̀lú bẹ́ẹ̀ tún ṣe rí tán náà, because of your good character, nítorí pé ìwà olórí tọ́lọ́run fi fún yín, ẹ̀ tún sì jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tán. And nǹkan that is what I just said. Àwọn á máa bàjẹ́, ṣùgbọ́n bó ṣe ń bàjẹ́, ó ń show to the world now. Gbogbo ayé ń rí wọn, wọ́n ti rí wọn tán sìn. Ayé ti rí wọn tán, ṣe ti get? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a continue. Ẹ jẹ́ àwọn ẹni tá a mọ̀ pé ó lè dúró tán, tá à ń follow, ẹ sì jẹ́ ká máa follow wọn, but for now, but tí pé a fẹ́ lọ máa ṣe nǹkan fúnra wa láàrin àwọn family àbí láàrin ẹ wò ó, ó ti deep gan o, ó ti deep gan, torí ẹni tí ẹ expect òun lè máa bá nídìí kínní tó bá yá, ó dẹ̀ máa, ó máa shock everybody. So that's my submission for now. Thank you. Well done.
Ẹni justice.
Ah, Wọ́n lọ bà yín jẹ́ tán, olórí ẹbí, wọ́n lọ bà yín jẹ́ tán. Yọ̀kì Adégòkè wá bí wọ́n máa ṣe bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi.
Ẹni Náà ń wá justice, èmi rò pé justice lẹ́ ń wá. Ẹni ẹ ní ìdí owó tá a fẹ́ fi ṣẹjọ́, mo ní ká dá owó. Èmi ò mọ̀ pé ẹ̀ ń gbé wọn láńjà o, mi ò mọ̀ pé ẹ̀ ń gbé wọn láńdíkàpù ni. Ẹ wá ń sọ sí i pé máa wá tan èmi, àṣẹ ń tàn wá ní gbogbo information tẹ wá fún wa, àṣẹ ń tàn wá ní.
Handicap.
Ah, eléyìí kú díẹ̀ káàtó, wàhálà mi ò ní já.
Gbogbo wọn ló ní percentage o. Gbogbo wọn ló ń gba pàṣẹ lórí gbogbo owó tí wọ́n ń gbà o.
Ah, eléyìí
Jáì kò ń ṣe díẹ̀ káàtó, bàbá mi, ó burú
Andy.
Gbogbo wọn ló ń gba percentage o.
jáì.
Mọ́nú ẹ̀ ni o.
Burú jáì. Ó burú jáì.
Andy.
Ó serious. Ó serious o, wàláì. Ọ̀rọ̀ yẹn deep gan.
Ẹ jọba.
Good afternoon and good morning, wherever you are streaming for. Mo kí gbogbo ilé. Kí boss, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé wọ́n jíṣẹ́ fún mi pé o béèrè mi pé, ah, Mr. Andy da.
Oh yeah.
Yeah, thank you very much.
I You're welcome.
And first and foremost, intro tí màá fi wọlé lélẹ̀. Bọ́dá Láti, Bọ́dá Láti, Bọ́dá Láti, kí ni Andy ń ṣe lórí platform yín? Ṣé ẹ fẹ́ jẹ́ kó bà platform yín jẹ́ ni? Mo ti tún gùn kèlé ni o. First and foremost,
Ẹ fẹ́ rí sí i, olórí ẹbí, ẹ kó dùn.
First and foremost, ṣe rí gbogbo àwọn tó ń jáde wálé ní tí wọ́n wá ń sọ̀rọ̀, the last person tó jáde wá òun ni Petkej, the president of Critical Thinker. Ẹ má drag wọn, ẹ má blame wọn.
Now, I want to throw my cap to some of other people tí wọ́n ti jáde wá before the president of Chrissy Katinka, the likes of Annie Asuko, Queen of Energy, Neimoye,
Platform Salati yẹn, èmi ò dẹ̀ ní gbà fún.
Andy.
Andy, ó fẹ́ hijack platform Mr. Lati yẹn ni, ó dẹ̀ fẹ́ fi ṣiṣẹ́ ibi ni. Ó wá ń sọ pé our platform. Andy, ṣé wọ́n sọ pa ẹni? Andy, ìwọ náà mọ̀ o, ó mọ̀ pé ó lè dúró pẹ́ lórí platform yẹn o. Andy, láàárín èmi àti ẹ Yẹn màá lé ẹ tèfètèfè kúrò lórí platform.
Wọ́n sọ pa Andy ni.
Wàá rò pé mi gangan nìyàwó Láti ni.
Ah.
Wàá rò wípé èmi gangan lèmi ń fẹ́ láti sinẹ́ tí màá lé ẹ.
Ọlọ́run ní jẹ́ kí bọ̀dá láti ṣì jẹ, bọ̀dá láti ò ní ṣì jẹ. Mo reject ẹ̀ fún bọ̀dá láti wọn ò ní ṣì jẹ láyé wọn.
Wọ́n á fi panu, wọ́n á kàn fi panu. Wọ́n á fi panu kiri.
Andy, ó yá jà lọ.
Irọ́ ni àfẹ́.
Ta ló sọ pa Andy o? Ta ló sọ pa Andy o?
Ó máa jáde nínú orin tó ń bọ̀. Mo ní màá do, màá do dànù. Bí Tọ́lá ní fún mi lóbòdò, màá do dànù, màá do, màá do, màá do, màá do.
Ṣiṣẹ́ níbẹ̀ ṣé nílùú yẹn náà pé tẹ̀lé, ó pé tẹ̀lé.
Màá do, màá do, màá do, màá do dànù, màá do, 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 màá lù. Tọ́lá ní fún mi lóbòdò, màá do dànù, màá do, màá do, màá do, màá do, màá do dànù. Ẹ má worry, bóyá lẹ mọ̀. Ó ní wọ́n
Oh, thank you, Latisne. You see, the likes of Annie, the likes of Queen of Energy, Lagata, Nehi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pọ̀ tí mi lè dárúkọ. And wọ́n jáde wá. These are the people, they are staunch support of Joseph Aloba. The reason tí mo ṣe made mention orúkọ àwọn people yìí ni pé they came out after I, Andy, and Crunchy Queen left that group.
Ẹ bá pa wá tá àpẹjọ.
You understand? And you see, Petkej nínú submission ẹ̀ tí mo gbọ́, ṣé ń gbọ́? Ó sọ pé tí wọ́n bá ní 10 Sanshitu, ó ní kò sí justice níbì kan. That is the honourable truth. You go and check.
So package sọ bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, mo ní submission ẹ̀ lọ́wọ́. Ó ní tí wọ́n Ó ní tí wọ́n bá gbé Sanshitu 10 wá, ó ní ẹ gbàgbé justice.
Bá a send ẹ̀ sí mi. Ah.
Bẹ́ẹ̀ ni, mo ní lọ́wọ́, wọ́n send ẹ̀ sí mi, mo gbọ́. Ṣe understand? And ṣé ẹ rí, ẹ jẹ́ ká wò ó. The truth is this: ẹ lọ wo antecedent baba Alọ́ba, baba Mohbad, láti ìbẹ̀rẹ̀ justice títí di wákàtí. Olórí ẹbí, you are the igi ewédú and you are seeking for justice. Gbogbo àwọn tí ó ń seek for justice ni bàbá ẹ̀ fi orin bú, but ẹ bíra yín, Wùnmí, ṣé bàbá ẹ̀ ṣe orin fún Wùnmí Adébánjọ tó jẹ́ pé ó mọ ikú tí ó pa Mohbad? Ṣé bàbá ẹ̀ ṣe orin fún, ó ṣe orin fún ìyá Mohbad? Ṣé ó ṣe orin fún Àdúrà tàbí àwọn tó wà nínú ilé? Ṣé ó ṣe orin fún wọn? We need to ask ourselves this. That is why I'm saying to you, go and look the antecedent of this father of Baba Mohbad. Ẹ má gbàgbé pé ó ti gbé ọmọ yẹn, ó ti lọ sin ọmọ yẹn o. Public ló come for the exhumation of Mohbad. Ẹ má gbàgbé nígbà tí ọ̀rọ̀ Somo jáde, this is the bàbá tó jí ní òru láago 2 tó wá defend Somoli. Nígbà tí wọ́n sọ pé Àdúrà ló ṣàti Yomi Fábíyì, this is the father that came out to come and defend Àdúrà, and Àdúrà was inside the house when that incident happened. You understand? There's many things that has gone wrong. If you think that this family is really seeking for justice for their son, you are wasting your time. And don't forget, this is the Baba, the last NGO as at now that we have on this justice for Mohbad is Yomi Fabiyi NGO. The attack is NGO. Yomi is not perfect.
But they attack some of his things that he has done. The same thing they attack African TV NGO. The same thing they attack Berekete. The same thing they attack Ada Foundation. And you are telling us that they are seeking for justice. My dear brother, you are wasting your time. You understand? And you see, this is the Baba. This is the question you need to ask yourself. When anybody comes out to come and say something, this is the Baba we always come out to come and defend them. 3 days ago, this man came out to come and defend Guresi. Nígbà tó ń sọ pé ó gbá etí, kò gbá etí, ó na bàbá, kò na bàbá. Go and look the body language of this man nígbà tí wọ́n béèrè question yẹn. Go and check. You will know that something is happening. And the question you need to ask yourself is this: Kí ló dé tí bàbá yìí tó ń defend gbogbo irú nǹkan tí Guresi ń ṣe? Go and check the antecedents of Guresi on this justice for Mohbad. On this platform lẹ́nìkan ti pè ní Chicago. On this platform lẹ́nìkan ti pè ní Chicago, I think last year, tí ẹni yẹn sọ pé Guresi sọ pé wọn ò lè rí justice. Láti snare you are here. Gbogbo wa la kó ẹnu bo má nìyẹn láti Chicago because ó sọ̀rọ̀ sí lọ́wọ́. Go and look the antecedents of Guresi ní nǹkan tó ṣẹlẹ̀ l'Abuja. Go and look the antecedents of Guresi ní nǹkan tó ṣẹlẹ̀ níkẹjà. You understand it? But you see, this Guresi is still with this Baba, and this Baba kò jánu kúrò lẹ́yìn Guresi. The question you need to ask yourself: kí ni àṣírí, kí ni secret tó wà láàrin wọn? Àṣírí wo ni Joseph Aloba ṣe sí Guresi lọ́wọ́? This is the question we need to ask ourselves. Lagata jáde, ó sọ̀rọ̀, wọ́n ní Lagata ń purọ́. Bosman jáde, ó sọ̀rọ̀, wọ́n ló ń purọ́. Petkeji jáde, ó sọ̀rọ̀, wọ́n sọ pé ó ń purọ́. Anu Asuko jáde, wọ́n sọ pé ó sọ̀rọ̀, ó ń parọ́.
Yinka. I am Yinka.
Àmìyínká jáde, wọ́n ló ń parọ́. Andy jáde, wọ́n ló ń parọ́. Yomi jáde, wọ́n ló ń parọ́. Crunchy Queen jáde, wọ́n ló ń parọ́. And this is the question we need to ask ourselves. You understand? And we have said it before now. Ẹ má yẹ ká tanra wa. Governor jáde lọ́jọ́ kìíní àná, oníṣẹ́ Mohbad ló máa kọ́kọ́ kú ni. Nísìnyí ọ̀rọ̀ yẹn yé mi. Ọ̀rọ̀ yẹn deep, ó yé mi. Ó yé mi gan. Because you see this father. Ẹ má wo ìjọ́ wo la ti ń pariwo ń bíbà. We all knew. A mọ̀ pé Wùnmí wà ní inú ilé, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ìjẹ́ bàbá Mohbad, ìjẹ́ ó take lawsuit against Wunmi Adebanjo up to this moment? The answer is capital no. And you are saying this man is seeking for justice. This man, does he take any action against Adura, a lawsuit against Adura? Ẹ dẹ̀ sọ pé ń wá justice. Do you understand? Ṣé nínú àwọn critical thinker yẹn, I still respect some of them because I see them as an educated person, intellectual person. I will just mention few names. I have nothing against them. The likes of Bayo Billion, he might have his own personal reason. The likes of Olaide, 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 Olaide Kawe. Now, ẹ wo Pet Cage, the president of Critical Thinker, ṣe bóun ló jáde wá ẹ̀? Àsìkò tí tó jáde wá wò pé enough is enough. Ṣé understand? You see, this justice for Mohbad, this is my own personal opinion. If truly justice wants to come, I have said this before, the whole family of Aloba will go down with it. Ẹ lọ wo antecedent wọn nínú justice for Mohbad. Àwọn ọ̀kan á máa sọ pé ẹ ṣé bàbá wà nínú ilé nígbà tí Mohbad kú ni?
Ẹ bá mi invite Pet Cage. Ẹ bá mi share.
Àwọn kan máa sọ pé ṣé bàbá wà nínú ilé nígbà tí Mohbad kú ni? Fine, bàbá ò sí nínú ilé. Ṣé ìyá Mohbad wà nínú ilé ni? Fine, ìyá Mohbad ò sí nínú ilé. But to be honest, ìwọ tí o bá ní ọpọlọ, tó bá wo nǹkan tó ṣẹlẹ̀ nínú justice for Mohbad, when true justice wants to come, these two family, they will definitely go down with it.
With why their conspiracy on this matter. Gbogbo òótọ́ tí wọ́n mọ̀ tí wọ́n bò mọ́lẹ̀, wọ́n máa jẹgba nítorí pé ó mọ òótọ́, ò sọ jáde. Ṣebí bàbá yìí náà ló sọ pé ẹ wọ́n ní kó kására àti bẹ̀rẹ̀ ní justice yìí ló ṣe jẹ́ kí ni ló ti wọ́, ló ti wọ́, ló ti wọ́. And I want to take this time, York, York Daddy, York Daddy, York Daddy, mú ọ̀rọ̀ mi kúrò lẹ́nu ẹ̀. I don't do fracas, I don't do fracas. Mi ì dẹ̀ ń bá wọn ṣépè. Mú ọ̀rọ̀ mi kúrò lẹ́nu ẹ̀. Wọ́n ní wọ́n béèrè mi, ìwọ ń sọ pé ẹ̀gbọ́n ẹ ti rìn lọ. Mi ò ń báyọ̀ ṣe pé ọ̀rọ̀ mi Mú ọ̀rọ̀ mi kúrò, mú orúkọ mi kúrò lẹ́nu ẹ̀, York.
Ìyá ẹ̀ ló máa rìn lọ.
I'm not going to call you on green app. I decided not to call you on a green app because I don't want you to screen record me. Now I'm telling you, mú orúkọ mi kúrò lẹ́nu ẹ̀. If anybody asks Andy from you, I would rather tell you, I will advise you, say no comment than kó máa sọ pé ẹ̀gbọ́n ẹ ti rìn lọ. Gùrẹ́sì tó ń pè, èmi àti Gùrẹ́sì ò sí nínú ẹgbẹ́ tó máa respect Gùrẹ́sì. Tó bá dẹ̀ ṣe jù, tó bá ṣe jù, York, tó bá ṣe jù, èmi ni máa lé ẹ kúrò lórí orí black app yìí. Tó bá ṣe jù, èmi ni máa lé ẹ.
Tí ó ní nǹkan tó lè fi lé ni.
Èmi ni mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ, èmi ni máa lé ẹ. Òun ṣe pé máa lé ẹ nìkan, ó dẹ̀ máa ran family ẹ. Ìtorí ẹ kó gbẹnu ẹ dákẹ́.
All right.
And let me just close my submission this way. All the people of lovers of Mohbad, you've done very well. You've done very well. You've done very well. But at this junction, this is my own little advice. Leave everything to Almighty God. And the reason is this: the family are not ready to seek Justice for their own son.
For justice. Their son.
And without the family, and don't forget the government also corrupts. This is two entities, the family and the government, they are both corrupt. That means the justice for Mohbad only rests in the hands of Almighty God. Thank you, everybody.
Ayọ̀mẹ̀, critical thinker.
That's a wonderful submission. Ohun tí mi kàn máa
Ẹ Mr. Ẹ má bínú, Mr. Andy, tẹ bá ní anything tẹ lè fi tẹ fẹ́ sọ ń sìn pé nípa ti Pog Daddy, ẹ tètè sọ tí ó má di pé kò ní wà relevant mọ́, kó tó bá jẹ́ mọ́ iná lọ́wọ́ tí mo fẹ́ sọ nìyẹn.
Damlog, damlog. Ẹ ṣàfẹ́ kó máa fàájà gbogbo ẹ̀ kó máa tẹ̀léra ọ. What I would just say is this. Olórí ẹbí,
Hello.
òye làgbà ń wò. Justice for Mohbad is coming and it's going to come the right way. But like I always tell you people, gbogbo script tó ti wà ńlẹ̀ yìí, they must round it up because wọ́n ti lost some parts and some people in government mọ́ àti ọlọ́pàá mọ́.
Mo ti gbé ẹ kú.
And that script ó ní láti kọ́kọ́ forí sí apá àbìkan, and then the justice for Mohbad that is now already tó ti kickstart aṣẹwà farahàn. And don't forget, ẹ má gbàgbé pé mo ṣe ń sọ, mo ní àwọn àṣírí ńláńlá kan gbọ́dọ̀ tú, àṣírí àwọn èèyàn máa tú, àwọn àṣírí díẹ̀ gbọ́dọ̀ tú, and then the justice will now start making its way.
Hello.
And this is because whether we like it or not, nǹkan kan láti speak sense into this family. The only reason they will be, let me say, I won't say they will be pardoned, but let me say the only reason why people will pity them òun ni wípé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ikú Mohbad yẹn ṣẹlẹ̀ láàrin èmi àti gbogbo yín, mo fi Ọlọ́run bá búra, whoever is responsible for Mohbad's death nínú ilé ni o, àtàwọn tó join body, bóyá wọ́n involve láti ta family yìí níyà ní side bàbá ni, ẹ̀mí wọn ò gbé ńgbà yẹn.
Ọlọ́run má jẹ́ kí ẹni tí a máa tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ká fún lówó. Tí má dẹ̀ sọ pé ẹni tí a máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ká tún máa fún lówó, òun ni pé bí kó lè wá sílé yàn, kó ní kó lọ kówó tó wà nílé ẹ̀ jáde, ibi tó há sí ló máa mú jáde wàá tún dúpẹ́ ni pé ẹ gbà, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ ṣé, mo dúpẹ́. Ìwọ ló ń fún ọ lówó, ìwọ ló máa dúpẹ́. And Ọlọ́run ẹ̀ka tún rí náà kànga, wọ́n fẹ́ operate ọmọ èèyàn kọ́ ní kó lọ mú 300,000 wá, pé láàrin 2-3 hours ní o tẹ́bà sí kò tó bá mú 300,000 yẹn dé, ìwọ ló tún máa bẹ doctor, ló máa dúpẹ́ lọ́wọ́ doctor, "Doctor, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe." And then the other way round. So the only reason the government will consider the baba and the iya, though parts of their family members will go with it, because the government will say it clearly, at this juncture, we have to face the facts and evidence are out there and the truth must be established. Òótọ́ tó wà lẹ́ni pé evidence wà ń ta. Foreign machineries, they have the evidence already. Èmi ò mọ iye ẹ̀mí tó máa bá lọ o, tó bá jẹ́ kó ṣì lò, mi mọ government tó máa bá lọ. I don't know what might happen. So at this is a critical moment. And all I can know certainly is that no family is bigger than Nigeria. Èèyàn kan wà ń bẹ, èèyàn kan lágbára, èèyàn kan mọ president, èèyàn kan, I don't know what they are trying to do, but the fact remains that gbogbo ètò ti lọ tẹ́lẹ̀ yẹn, nígbà tí everybody ń tarọ́ tó ń tarọ́ fúnra wọn ni. But now that they realize that it is not going to go, èmi personally, èmi gẹ́gẹ́ bí èèyàn kan, wọ́n ti rí pé mi ò lè dákẹ́. Ṣé ti get understand? They know me, I'm not going to keep quiet because èmi ò níṣẹ́ méjì. I'm a human rights activist. I'm a human rights consultant. All I want to give is voice for whoever is voiceless. That is n tẹ́mi fẹ́ fi tó kù life mi ṣe nìyẹn. I don't know when I'm going, but n tí mo mọ̀ tó dájú.
Wá, Mr. Yomi.
Mohbad is getting justice. Mo ń gbọ́ yín.
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn ló jẹ́ èwo ní níbo ló ń dágbére tí wọ́n ti mú ọ̀rọ̀ ẹ sílẹ̀, má máa sọ ọ̀rọ̀ language yẹn mọ́.
Bàbá, ṣe fẹ́ gbọ́?
Mo ní fídíò kan tó ti gbé, àwọn oníròyìn ti gbé, mò ń bọ̀, máa play fídíò yẹn ń tiẹ̀ mo fẹ́ sẹ̀yẹ̀ sí yín.
Èwo nìyẹn?
Wọ́n ti ní Yomi ń dágbére pé ọ̀tá ẹ̀ fẹ́ kú, ipò náà ń bá òun go through nǹkan kan.
Àwọn yẹn fi wọ́n yẹn fa àwọn yẹn lẹ̀, nǹkan tó bá jáde lẹ́nu wa news ni. Reality lèmi máa ń sọ. Ó ti yé yín. Òun ló fi jẹ́ pé most times ni máa ń béèrè lọ́wọ́ yẹn pé èmi ò mọ ibi tó ti rí idea pé mo lè wá owó wá síbí, mi mọ̀ wá tí mo wù. Bóyá kò yé wọn time tí Yomi Fabiyi wọnú case tí Break the Silence wọlé. It's at the middle of the fact that case has already been sorted. Wọ́n ti rí pé nobody is on the front line. The only person tó wà front line tó jẹ́ kó tiẹ̀ tún lẹ́nu tó lè jà was Iyabo Ojo, and she said, "I am no longer doing." So that gives it a very good opportunity to say, ta ló ti fẹ́ jà fún wọn when the family has already compromised? Wọ́n ti jọ ládéhùn tó ṣe ibẹ̀ làwọn èèyàn ti conclude pé kò lè sí justice. So by the time another serious activist came in, tí mi ò bá wá justice mi kò sí bí èèyàn ṣe fẹ́ wò ó tó relationship wà láàrin Wùmí àti King White. If I could go all round and ensure that King White, lẹ́yìn tí ìyá Mohbad bẹ̀bẹ̀ tó ṣe gbọ́ ẹ̀, I ensure that King White face the law. Ibẹ̀ ló yẹ kó ti mọ̀ pé èyí kò sí eré. Anybody coming in my way, in the way of Mohbad getting justice, I'll look at them and say, "I don't come for you." Èmi tí mo lè sọ pé mo lọ sí police station, mo gbé case Fámúyìwá lọ, mo tún lọ civil suit, brought the lawyer up to even start civil suit tó jẹ́ pé èèyàn ò nídìí pé ká lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá rárá. It's because I am not looking for justice for Baba Mohbad or Iya Mohbad. I am looking for justice for Mohbad, which is the right thing to do for an NGO. So nígbà tí ìjọba gan ti rí seriousness, and unfortunately, nígbà tí àwọn kìíní máa jáde, ó ti bọ́ sọ́wọ́ àwọn political enemies and all of that. They don't care about Nigeria. They are ready to use anything to destroy the country, and the emotions are high. Mohbad's case has a national attention already. In fact, global attention. Ẹ̀ẹ́rì ìjọ tí wọ́n bá máa gbé àṣírí ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn jáde, tí wọ́n bá pọtí ilé kí ẹ̀ fún Nigerian public. Ọlọ́pàá tó máa wọ uniform orin títí gan try. Tí wọ́n bá tètè arrest ẹ̀, kọ́ nip in the bud before it gets to that stage. Because I know what I'm talking about.
And these machineries, you don't know who they are working for. You can't actually say this is the country tó ń lò wọ́n. So it's pretty, pretty unfortunate. It is best for the government. Bó ṣe ní evidence yẹn lọ́wọ́ yẹn, they pick it up and use it the right way before they use it against the government. So ti yẹn, òótọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ ni èyí tó ṣe tẹ́lẹ̀ yẹn, and the baba should understand at this juncture, casualty máa wà nínú family wọn. There is a possibility that a casualty, and the main casualty, number one casualty, is going to be Adura. The Darosha, the role he played, we don't know. Because whether we like it or not, who embalmed the body? Ìṣojú ìwọ ìyàwó ni. Bàbá ìyàwó ẹ, bàbá ọkọ ẹ ò dá, bàbá ọkọ ẹ ò dá. Embalming the body is a serious criminal offence. It's sneaky and dirty. Tó bá jẹ́ pé àwọn ará àta ló wá pa ni, kí ló dé tẹ sáré embalm? Ẹ gbé lọ sọ́sítẹ̀ padà dé embalm. When you are supposed to report to the police, ta lẹ́ ń tàn? So who are they working with? Ta ni gbogbo àwọn tó wà nílé yẹn ń bẹ̀rù? Ta ni gbogbo wọn? Kí association wọn lọ́jọ́ wà papọ̀? Court wọn lọ́jọ́ wà papọ̀? Why the unnecessary silence? So 3 a.m., what happened? So when you look at it and you look at the people in the police, in the government, you look at you people, inshallah, you can be questioned, but unfortunately, tágbára bá ti pọ̀ jù, nǹkan kékeré báyìí ló máa ń gbé alágbára ṣubú. Òun lèmi ṣe wò pé I will have to speak my truth because I am loyal and patriotic to my country. Ẹ wá títorí ìdílé kan, ẹ jẹ́ kíkiní yẹn lọ pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí run nígbà tó bá lò, nígbà tó bá wà sensitive. Gbogbo èyí tí gbogbo wọn yẹn ń ṣe yẹn, wọ́n fẹ́ gba ife. They thought it is kò sí case, kò sí justice. No, so let's start playing on the intelligence of these people's emotion. Òun lèmi ṣe gégùn yẹn pẹ̀lú gbàtẹ́ni kọ́ sọ kọ́ ṣe pẹ̀lú ogun. Meanwhile, ogun ta gégùn yẹn secondary nìyẹn. Original wọn tó bá yá, original ogun kọ́ bọ́ síbẹ̀, kọ́ dárúkọ everybody, kẹ́ everybody bọ́ síbẹ̀ kó sọ writing. Ẹ̀rí pé àwọn tó bá lè dúró ní dúró, because justice is sacrosanct and germane. N tí mo kàn máa sọ ojú pé Mohbad is going to get justice. I am not in competition with anybody and I'm silent, I'm looking, à ń wò lọ. Wọ́n ti gba case kúrò lọ́wọ́ wọn ní pàǹtí, which is my case, which is where the evidence, what it is, ẹ lọ retrieve video yẹn. That is the job they gonna do. Bàbá fúnra ẹ ti bọ́ta sọ. He should come out and confirm. You were invited and you went, you spoke with police and you told them what you wanted. And he cannot hide it again now. Kò ṣeé fọwọ́ bò mọ́. But tọ́ ọ̀bá ṣọ́ra nọ́mbà bá pọ̀ olórí nǹkan tẹ́ kọ́ máa expect tó ti ṣẹlẹ̀ sí family yẹn ni pé kò sí agbára fún wọn gbà yẹn. Ọlọ́mọ ayẹ kí ẹni tó júyàn lọ kó gbọmọ lọ́wọ́ yàn, kó lù ẹ̀ tún máa bẹ onítàn. Àdánwò yẹn, Ọlọ́run jẹ́ kó dé bá ọ̀kan nu wa o. Kéèyàn tó bá pa èèyàn ní ọmọ, kó jẹ́ ẹni tó tún pa ẹ́ lọ́mọ ló máa bẹ̀ àbí tó máa ṣe ó dáa. Mo ti gbọ́, ẹ ṣe. Ọlọ́run jẹ́ kéèyàn rí o. Àdánwò ńlá ni o. So n tẹ́mi máa sọ ojú yẹn lọ. Thank you.
Ah, mo ń jọlá ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Mo ń jọlá.
Bẹ́ẹ̀ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Justice for Mohbad, justice received lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n kọ́ bẹ̀rẹ̀ báyìí. Àwa tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ coroner nígbà tí a kọ́kọ́ lọ tí Wùmí sọ̀rọ̀, Wùmí sọ̀rọ̀ tó pọ̀ nígbà yẹn bọ̀ lórí gbogbo ibi tí Wùmí sọ̀rọ̀.
Mr. Olúkáyọ̀dé, mò ń bọ̀, ẹ̀yin lẹ́ máa sọ̀rọ̀ sí i, ẹ bá wa ṣe kọ́mọkọ́mọ.
Ok sà, ṣé mi sà?
No, mo Mr. Olúkáyọ̀dé, tẹ́yin bá sọ̀rọ̀ tán, wọ́n máa sọ̀rọ̀.
Ok, so nígbà tí Wùmí sọ̀rọ̀ ní coroner ń gbà yẹn, Wùmí jẹ́ ká mọ̀ pé tí a bá rí ìwà bàbá, a máa sọ wọ́n nígi pa, ipe bàbá máa ń gbé àlè wá sí ilé ọmọ ẹ̀ lọ́dọ̀ àwọn ìgbà yẹn. So many of us did not believe that. Mama tí ẹ̀jẹ̀ bá mú. So many of us are believe ńgbà yẹn pé ah, òótọ́ ni ìgbà kan rò pé bóyá pé she's just saying that out of hatred, but eventually nígbà tí a wá bẹ̀rẹ̀ sí ní rí ìwà bàbá, a wá rí wọn gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ pé wọn ò ní ìtara ọmọ. Àìdẹ̀ ní ìtara ọmọ òun ló fa gbogbo ibi tí àwọn tí Mohbad délé ní. Àìní ìtara ọmọ bàbá òun ló fa ibi tán délé ní.
Bàbá, ẹ má bínú o, ẹ mọ̀ pé mi máa ń sọ yẹn torí Bíbélì ní pé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, ó ní kí ni olódodo máa ṣe? Nígbà yẹn wọ́n parí, ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní sọ fún yín, ìyàwó òun fi oògùn oorun sóúnjẹ fóun, ó ń ṣe léyìí, ó ń ṣe tọ̀hún. Gbogbo ìwà tẹ̀ ń wù sí i lẹ̀ ń wù nígbà tí Mohbad wà láyé. Òun ló jẹ́ kí wọ́n máa sọ fún yín pé bàbá, ẹ wo gbogbo àwọn tó ń jà fún justice for Mohbad bó ṣe ń jà, tẹ́ ẹ̀ ń sọ pé ìjà tó ń jà yẹn gangan náà ń pè ní justice for Mohbad. Àgbàlagbà tí ò tó lé ló máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú sá o, mi ò wá síta láti insult yín. Kí ni mo wá fẹ́ sọ ni pé ọ̀rọ̀ yìí wá bẹ̀rẹ̀ sí ní dórí pòkè àárín nǹkan kan ṣe kákan ṣáà jókòó, a máa rojọ́ látàárọ̀ dalẹ́ ni. Ọlọ́run wá gbé èèyàn kan dìde, ó gbé Yomi Fábíyì dìde, ó ní ó yá, dìde kó lọ wá justice fọmọ yẹn. Máa yẹn wá bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ìgbésẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní jáde, ẹ bẹ̀rẹ̀ sí ní bà gbogbo ìgbésẹ̀ yẹn jẹ́. Tó bá ti gbé jáde báyẹn, ẹ bàjẹ́. The same thing ẹ wá ń ṣe é sìn, tó jẹ́ pé Làgàtà gbé voice note jáde, ẹ bàjẹ́. Tẹ́ni ọmọ ológo gbé jáde, ẹ bàjẹ́. But the only thing tẹ́ ní tẹ̀sí ni pé nǹkan tó bá ti wá lọ́dọ̀ ti yín, òun nìkan lẹ fẹ́ ká celebrate. The Lord God Almighty will judge gbogbo yín pátá láti A to Z. Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà! Ah, mi ò fẹ́ dárúkọ woman yẹn because mo mọ̀ pé you have been dragging me, but all the same, mama, ẹ ò gbèsòlẹ̀ tó dáa fáwọn ọmọ yín. Ẹ ò lójú tí yín bá ẹ rò pé ẹ ń ṣe gbé, ẹ ṣe pamọ́ ni, ẹ ṣe pamọ́ ni, because kò sẹ́ni tó máa gbin kòkó kó ká ọ̀gẹ̀dẹ̀ lórí ẹ̀. Ó ṣèwọ̀. Whatsoever a man soweth, he shall reap. Gbogbo tẹ́ gbìn nínú ayé, òun lẹ máa ká. Ẹ mú gbogbo iṣẹ́ tí màá ní ṣe, ẹ̀dẹ̀ dojú ẹ̀rú. Small thing, ẹ owó ló fẹ́ gbà. Small thing ọ, ibi tó bá tẹ̀yà bá ti ń ṣiṣẹ́ ló ti máa ń jẹ. Ẹ fọ̀rọ̀ owó sílẹ̀. Gbogbo iṣẹ́ tó ń ṣe dáadáa tó ṣe yẹn, òun ní kẹ́ máa rí. Mo máa ń tẹnu mọ́ kinní kan lórí ẹbí. Ẹni tó pààyàn lẹ́kún lẹ́ni lè pààyàn lẹ́rìn lọ́la. Ó ṣe burúkú sí mi lẹ́ni does not mean pé mi ò lè mú ẹnu ẹ̀ dùn lọ́la. So why tẹ wá kú fún ìkà nínú justice? Ìkà yìí, critical thinkers, ẹ̀yin critical thinkers ìsọdún, ẹ ò kúrò lójú kan bí tó wà tẹ wà. Gbogbo yín wà ní diaspora ní gbogbo yín wà, but you kept on sending. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní petition àwa tá à ń sáré káàkiri. Yomi will go from láti Abẹ́òkúta náà ti máa wá sí Zone 2, náà ti máa wá sí kinní tó bá pe conference. Àwa tá wà ń Bàdàn, àwa tá wà ní Ìkòròdú, gbogbo everybody will rally round. A máa ṣe wàhálà yẹn. At the end of the day, ẹ dẹ̀ ń rubbish effort everybody. The Lord will rubbish effort gbogbo yín lórúkọ Jésù. Tẹ bá rò pé gbogbo bá ṣe ń sákàkiri yẹn kì í ṣe wàhálà là ń ṣe, ẹ wá mú ọmọ yẹn, ọmọ yẹn lẹ̀ sínú mọ́ṣúárì. Bàbá wa ń gun káà, ẹ wá bọ́lẹ̀ nu káà, ẹ wá gbé box, ẹ wá ní kọ́ mú shoot yẹn látẹ̀yìn. Wá kọ́ gbé snap yín, àtẹ̀yìn náà ti máa ń gbé akọ́ṣù. Ẹ wá máa rèdí, ẹ wá máa ṣe bí ọtọ́ náà gbà fún. Ẹ wá gbé percussion sí. Bàbá, Ọlọ́run ò gbà fún yín ọtí tẹ́ bá gba justice fún Ìlérí Olúwa. Tẹ́ bá ti gba justice fún Ìlérí Olúwa, Ọlọ́run ò ní gbà fún yín. Gbogbo tẹ́ fọwọ́ tún kó jọ, ẹ bá fòsì dánù ní lórúkọ Jésù until tẹ́ bá gba justice fún Mohbad. Tẹ́ bá ti wá jáde tọ́gẹ́lẹ̀, wá sọ̀gọ̀ yẹn sẹ́yìn, ẹ wá bí ní pẹ́yìn lọ́lọ́run gba gbogbo ayé fún. Ọlọ́run ò gba gbogbo ayé fún yín sà. Ọlọ́run ò gbà fún yín o. Irọ́ lẹ̀ pa, irọ́ lẹ̀ pa. Until tẹ́ bá get justice fún ọmọ yẹn tó wà ní mọ́ṣúárì yẹn, gbogbo tẹni tó dìde fún yín lẹ́ni á dìde nítorí Ìlérí Olúwa, á dìde fún yín o. Kẹ̀dẹ̀ fi olórí ẹbí sílẹ̀, ẹ fi olórí ẹbí sílẹ̀. Olórí ẹbí ò sẹ̀yìn o. Olórí ẹbí ò gba tẹ́tẹ́, kò gbowó, kò gba nǹkan kan lọ́wọ́ yín. Ó ń ṣe bọ́lá ń ṣe ra ni. Ẹ rí pé ẹ̀rí wọ́n di ìbàjẹ́ ni, ẹ̀rí wọ́n di ìbàjẹ́. Gbogbo everybody tó bá sá lọ lọ́dọ̀ olórí ẹbí, wọ́n tún padà bọ̀ wá forí balẹ̀ ni because kò ṣàìdá. You guys should stop throwing subs. Ẹ má sọ subs wọn olórí ẹbí. Olórí ẹbí ò ń ṣẹgbẹ́ yín. Bàbá bàbá ńlá bàbá ńlá bàbá bàbá yín ló jẹ́ ọmọ wọn. Ẹ mọ bí ó ti jáde ni. Mo dá kẹ́kẹ́ ló ti wà. Mo dá kẹ́kẹ́ ni wọ́n máa ń dá kẹ́kẹ́ jà ni. Adákẹ́ àní mo wà pọ́ǹsì àti bèrè lọ́dọ̀ kan pé ṣé ogun àbí ṣé olórí ẹbí tó ló ń ṣe fracas ni? Ẹnujọ́ mẹ́ta mo ṣàwọn mọ̀ pé bàbá kan máa ń ṣẹnu jẹ́jẹ́ mutí ni. Bá mi láti sinẹ́ àgbààgbà oyè ìbá 1 million bá mi. Ẹ jẹ́ ń dákẹ́jà rẹ̀, ọ̀ pípì fẹ́ provoke yẹn.
Dájú Káyọ̀dé.
Good morning, good morning, good morning from New York. Mo kí gbogbo ilé, olórí ẹbí káfàtà, mo kí ẹ o,
Ẹ rà sà. Yes sir.
Kú gbìyànjú,
Yes sir.
kú fìtọmọ ènìyàn ṣe.
I salute everybody on this platform this morning. The Lord will be with all of you. Bí ẹ ṣe filé àtọ̀nà yín sílẹ̀ tẹ́lẹ̀ ń wá justice yìí, Ọlọ́run á san yín ní ẹ̀san rẹ̀ lórúkọ Jésù. Olórí ẹbí, every day we come here, we hear new stories, we hear new revelation. I salute Andy and I salute your courage. God bless you. You see, when I talk, some non-entities will say, "What is this man saying?" I keep asking one funny questions. And that question is, does the Aloba family want justice? Nobody has been able to give me the true fact they want justice. If they want justice, we won't be where we are today. Don't deceive yourself. We won't be where we are today. They don't want justice. And I keep saying one thing. Nigerian government is not stupid though. The president is not a fool, a smart person, an intelligent person, a man of timber and caliber. I can say it anywhere and stand tall with it. Look, with all this revelation, people in government will be laughing us and they will be looking. And their own mind, they will be saying, "Ẹni tó ní ọmọ, ó lára ò ro òun, ẹ̀yin lára ń ro. Ẹni tó ní ọmọ bọ́ síta, ó kọrin fún yín. Ó ní ẹ sọ díẹ̀ nínú ẹ̀ kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ dákẹ́ jẹ́." Look, we've tried. We've done the best. We've done what we can do. And I keep telling you people, if Aloba family does not stand up and let us know they want justice, you can't get justice. Money. Don't let us deceive ourselves though. We can't get justice. If that family cannot stand as one body, as the Timothy family's body, we won't get justice for Mohbad. Let me give you that bombshell today. Yomi Fabiyi may try you, may do everything possible. But let Yomi Fabiyi get one thing clear from me today. If Aloba family does not stand upright, you will not get that justice. I'm telling you the truth. A lot of things are on ground. A lot of things are on ground to let us know that justice will not come. Baba Mohbad is just using delaying tactics. Pé as long as you keep Mohbad in the morgue room, your fame will continue to go higher. You can see. Look, I wish we get that justice, but the way things are going and with revelations coming out and with what we are seeing, I don't think we can get that justice. I'm sorry to say, because every way, every action, every attitude to get that justice is being truncated by this so-called family. So what do we do? That woman that spoke last said, wọ́n ní tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lolódodo olódodo máa ṣe? Ìpìlẹ̀ case Mohbad wọ́n ti bàjẹ́, ìdílé Mohbad ló bàjẹ́. Ẹ má jẹ́ ká tanra wa. Ẹ má jẹ́ ká tanra wa.
Daddy, so justice for Mohbad ti bàjẹ́ bẹ́ẹ̀.
No.
I'm telling you the truth. May God forgive me.
Mr. Olukayode, ṣé kí n kàn sáré àdìgbò kan sí kinní yẹn?
Yomi, Yomi, please let me land.
Hold on. Hold on, Yomi.
After my discussion, you can talk.
Mo fẹ́ gbàgbé ní òkè.
Let me be frank with you. You see, gbogbo evidences ta ní ta lè fi truncate àwọn tó pa Mohbad was put on ground by people who have done effort jobs. Yomi Fabiyi, you've tried o. I salute your courage and the Lord will strengthen you. I am saying it and I'm repeating it. If that family does not come up and expose the secret between themselves, you won't get that justice.
Andy said the statement. Baba Mohbad kò kọrin fún Wùmí náà, kò kọrin fún gbogbo àwọn tó wà nínú ilé náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wá justice ní baba Mohbad kọrin fún náà. Àbí láti sinẹ́ ìwọ kọ́ náà pè ní igi ewédú ni, Yomi kọ́ náà pè ní pátákópa ni. Wọ́n ní kẹ́ ẹ sọ díẹ̀ nínú ẹ̀, kẹ́ ẹ dákẹ́jẹ́. Sẹ́ni tó fẹ́ justice ni. Ẹ rò pé Comfy kan bọ́ síta ohun antagonize yín ni. Iṣẹ́ tó ń gbé fún Comfy tó dẹ̀ ń sanwó fún nìyẹn, to bring you people down, to bully you people, to molest you people, to frustrate you people. Ẹlẹ́rù ti sọ pé ẹ sọ díẹ̀, kẹ́ ṣe kí ni, kẹ́ gbẹ́nu dákẹ́. It's a pity we are in this situation. It's a pity that we have a family like that from the Yoruba race. How do we look? How do we get justice? Wọ́n ní tí olè olè ò bá sí, olè ta olè jà. Ẹ jẹ́ ká lọ mọ̀ yẹn dáadáa. Tí olè olè ò bá sí, olè ta kò lè ṣe kíni, kò lè jà. As long Baba Mohbad is not ready to follow the right track to get justice for Mohbad will be very difficult. And that is my point this morning. I rest my case. Thank you.
Thank you so much, sir. Thank you so much. You're very correct to a large extent. And thank you for your eulogies. But in nǹkan tó fẹ́ kẹ́ understand fundamentally ni pé the whole idea tó ti wà tẹ́lẹ̀, tó ti rò pé without the family an individual cannot get justice, was because they were able to put up a particular structure down to tilt everything towards the family side so that kò ní bọ́ sọ́wọ́ ará ìta. And what they did was they want the noise. They want to show that they are actually fighting for justice. But any serious body or any individual tó fẹ́ go outside them to find the truth, they find a way to quell it, which was what I actually negated. Ẹ rí i pé to do so many things, to enter Mohbad's house, I didn't run through the family. To pick Adura, to pick Damola, to pick King White, I didn't run through the family. That was why I was able to succeed. And to be honest with you, kò ṣe pé Àdúrà ò make a move. Ìyá yẹn ò fẹ́, kò tiẹ̀ fẹ́ situation débi wípé Àdúrà will sit before any police officer. And every honest person knows that àwọn tó wà ní the case tó investigate láti ilẹ̀, they didn't give Àdúrà that kind of a leverage. They didn't even allow it pé kó jókòó kó drill ẹ̀. So by going further, anybody that wants to fight that justice must be able to separate Mohbad from the family, which is what we do. And anybody that wants to get justice eventually will have to do that. And you must be willing to face the storm. There are so many attacks that came to my way. There are so many talks. Many things were done to actually silence, to weaken, to scare me away. Kò ṣe pé sacrifices were not made. But the best way to get justice, táwọn yìí gbogbo yóò mọ̀ ní pé you must be willing to distance your quest for justice with the family. And then kó wá ṣetán láti gba ara wọn kọjá. Initially, none of those people tó ń wà níbí, every camp tó wà lórí justice for Mohbad, even Berekete will find it very difficult to pursue a case to arrest Adura if tó bá yẹ kó ṣe fẹ́ ṣe pẹ̀lú Baba Mohbad. So the moment I realized that kò sí ohun tó jọ, there is no way in the constitution that says if a family are not willing to pursue justice for any victim, the person will not get justice. Tako ara wọn lọ sọ sí. If you are resolute and you are determined and you are seeing the right thing, tó mọ ohun tó ń ṣe, tó ní good background and structure, tó mọ̀ pé the only victim and the only person you are pursuing justice for is Mohbad, you will find the truth anywhere, including from the family. And when I was pursuing the truth, gbogbo ibi tí òótọ́ máa jáde, tó máa set aside gbogbo earlier police investigation àti gbogbo tó máa tún strengthen or to even set aside the coroner, gbogbo ẹ̀ ni wọ́n try láti block. But unfortunately, God came through and the Adura came himself. While he had me speaking, ọ̀sán, òru, àárọ̀ ni mo fi ń jáde.
And he was able to realize that, let me go and send to this person. We can't deceive ourselves that kò bá jẹ́ àdúrà ni, kò bá dó àdúrà ló bá mi chat, but wọn ò ní ibi tó fẹ́ gbé gbà mọ́ wọ́n ṣe lo Dàmọ́lá yẹn, because any attempt to use anybody outside that time within that short frame of time, àṣírí wọn máa tú. So they got somebody, but they still failed. Tí kò bá tún ṣe pé orí pé a dúró conveniently, ẹ má gbàgbé pé mi àti bàbá Mohbad lájọ lọ sí command. He was there. He thought that when the police tó bá dárúkọ commissioner of police fún Yomi Fabiyi pẹ̀lú àwọn ọlọ́pàá tó kóra wọn jọ yẹn, tó bá sọ pé Dàmọ́lá ló bá mi chat, máa káwọ́ kúrò. And I told you people, I said, orí ìdúró ń bẹ̀yẹ̀ kí n gbọ́rọ̀ mi ni mo sọ fún wọn bẹ̀yẹ pé I need to put my statement down now. I don't believe Damola Ayinde Habib Idowu òun ló bá mi chat. Mo ní mo dẹ̀ kọ́ ní capital letter, ó wà ní statement mi. If you get to that court, you find it there. That was where they got to know. And I told the Damola, I said, you are in for something serious if you don't know. I don't see you have any support or lawyer here. Tó o bá ní, my NGO is willing to give you one. Màá pariwo síta fáwọn lawyer ni. Ó níbi tí case máa dé, I will seek pro bono for him. Kò ṣe pé bí mo ní owó tí màá sọ fún lawyer at that time. But there are some lawyers bá ṣe wà ń sí àti ìjà débi tó yẹ pé a máa drag the NBA gidi wọnú case, because as we speak now, bí case Mohbad ṣe bó ṣe rí, the NBAs and the senior advocates are meant to come up because they are an institution that is meant to come up for cases like this, but they are silent. Only a strong NGO will challenge them. And the tuition baba débẹ̀, but unless, unfortunately, ó tẹ̀lé máa need more, because I was going to take them up and say, hey, lè wà ń bẹ̀ as an association, legal body, and you are not doing anything. So when you consider getting justice for Mohbad, anybody tó fi pursue justice, you will take it away from the family. Any justice tẹ́ bá ń wá, tẹ́ ṣe ń tó sẹ́yìn family, any of the section tó pera wọn yẹn, there can be justice. And that is what we did. Òun ló fi jẹ́ ká débi ta dé. That is why we were able to get a name called Zomo. Ẹ̀rí pé evidence tó ń claim pé wà pẹ̀lú Zomo gan wọn lè múlẹ̀, because they know what we have is the truth. That is the truth. Òun ló wà lẹ̀. So it takes a whole lot of sacrifice. When you keep saying no justice, no justice, it's because people are not willing to sacrifice. Mo kọ́ ilé mi ìlé súnbẹ̀. Mo ń lọ káàkiri, mo ń kó protection kiri, màá máa yọ SIM card intermittently. Mi ì lọ ṣe fíìmù mọ́ because ibi tó easy láti track me down nìyẹn. Mo ń sá káàkiri, ẹ̀ẹ̀mejì mo ti sá wá sí London in the space of kò tẹ̀ sí ọdún kan, kò pọ́dún kan, ẹ̀ẹ̀mejì.
Mo fẹ́ gbọ́
Mo wà ń bí pẹ̀lú ọmọ ọdún 3. Eré lẹ pé ni. I wrote to the president. I went to an embassy to submit to an ambassador. Ṣó máa gbàbọ̀dè fún president yẹn ni when they know what I'm saying is the truth? Me submit the letter nìkan. I submit with some cogent evidence. So people don't know. Gbogbo wọn kọ́ lè máa bọ́ta máa sọ. But the fact remains that ẹ lọ wo dáadáa whether Mohbad will get justice or not. Ẹ filẹ̀ sọ̀wọ́ náà. Gbogbo àwọn tọrọ pé wọ́n ti pa, wọ́n ti kú, ẹ lọ gbàgbé ẹ̀, òkú tọ́sìn ẹsẹ̀ ti yọ síta. That's the honest truth. It's not me. Mi ò, I'm not after anybody. But gbogbo wa mọ̀ pé gbogbo rubbish tó wọ́n ṣe yẹn, Ọlọ́run má jẹ́ kí alágbára kó gbẹ̀mí ọmọ wa, kó gbọmọ wa lọ́wọ́ wa, wọ́n tún máa bẹ onítọ̀hún, ọkọ̀ àtún máa ṣe pẹ̀lú onítọ̀hún.
I really love your submission. The Lord will strengthen you more. Are you getting me? The Lord will strengthen you more. I love your courage. Let's see how it goes.
All right, ẹ ṣé gan.
Let's see how it goes. Me coming up telling you this morning, I know what I've had and I know what I've seen after my study case. If Baba Mohbad does not let all those shenanigans go and stand upright, justice cannot be found.
I got you, sir. You are correct. Ẹ máa wòrán. Ẹ máa wòrán bọ̀.
My concern about you is your life and that little boy with you.
Ẹ ṣé gan sir.
Bàbá, mo understand, kò sí kankan. Ẹ tẹ́ mi bá lọ wá tọ́jú ọmọ mi.
Because àwọn tá a bá fa yìí, kàkà kíkú má jẹ sèse, kàkà kíkú má
Kò sí kankan. Bàbá, gbogbo ọlọ́tí wà lọ́ndà radar. Ẹ fún gbogbo ẹ lẹ̀. Ọmọ kò ṣe pá àmọ̀.
jẹ sèse.
Gbogbo àjọ mọ́ra wa ni, àjọ wà ń gbòòrò ni, àjọ wà ń títì ni.
Wọ́n They can go nítorí àṣírí ńlá tó wà lọ́wọ́ wọn.
Kò sí yẹn. Bàbá, kò ṣe pá àwọn tó wà ní ọ̀rọ̀ yẹn kò ṣe pé lọ títì.
Are you getting me? Tá a bá kó gbogbo kíní ọ̀rọ̀ tá à ń sọ yìí sílẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìjọ tí Mohbad ti kú dé stage tá a wà
Jẹ́ kán sọ̀rọ̀ tán.
Bàbá, interactive section ní ìbáyé máa jùmọ̀ra wọn lẹ́kọ̀ọ́.
yìí, we had there were meetings upon meeting. Are you getting me? Baba Mohbad had to fall out because of reasons.
Ọlọ́mọ ẹ kú o débẹ̀, o ò béèrè nǹkan tó pọ̀ mọ́, ò ń béèrè pé ibo nìwé ilẹ̀ wà, ilẹ̀ mélòó ló ní. Ẹjọ́ ń tọrọ Ọlọ́run, who is fooling who sẹ́? Who is fooling who?
Bàbá, ẹ má wo ti bàbá yẹn, ẹ má wo ti bàbá mọ́.
Dájú, ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́, ẹjọ́ ẹ bá a ṣe kọ́mọ́kọ́mọ́ sà.
So bó ṣe jẹ́ nìyẹn. It's a pity, it's disappointing, it's disgusting, it's sad that we are meeting ourselves in this situation and that the family that the boy came out from are the one truncating justice. It's bad, sad.
Very sad.
Sad.
Very sad, but ẹ ignore ẹ
Thank you.
Ẹ ṣé sà.
ignore family.
Thank you very much. Be renew. Be renew. Ṣé wàá mẹ́ẹ̀?
Rírì ni dà mo wà ẹ́ mo wà ń bì mo gallant síbi. Ẹ káàárọ̀ gbogbo ilé o.
Káàárọ̀.
Mr. Yomi, ẹ káàárọ̀ o.
Ẹ màmá.
Mr. Olùkàyọ̀dé, Sister Debbie, Expander, Onílé, Kidikidi Boss.
Welcome, Mama. Yes, ma'am.
Andy, good morning. Ẹ káàárọ̀ gbogbo ilé. Ẹ jọ Bálàtí, èmi kàn wá sókè this morning just to come and thank you and commend you and to say that I am happy, very happy and proud to be part of this platform, to be part of this family, family àwa tí a kàwé, family the Talakawas. I am very happy because ẹni tó bá lójú inú, ẹni tó bá ń ronú will understand that beyond pé bóyá èèyàn kàwé, èèyàn lọ sí school, èèyàn ní emotional intelligence. Beyond that, orúkọ wà láti protect, integrity wà láti protect. And this is what this platform has been known for and that you're doing, because gbogbo bó ṣe sọ lọ, bó ṣe sọ bọ̀, I'm proud. For those people that have left this platform for one reason or the other, I'm sure tó bá yẹ pé wọ́n ní àròjinlẹ̀ ni ṣe mọ̀, wọ́n á wò ó pé, ah, nǹkan táwọn tún gbọ́ ẹ̀ ó mà ga ọ́. So this morning, I just want to commend everybody. I want to say that I am happy. I'm not here to go back and forth on Mohbad. No, I'm just here to commend you, olórí ẹbí, pé ẹ ṣé. Thank you pé ẹ bójú wa jẹ́. Thank you pé ẹ gbà pẹ̀lú bọ́n ṣe ń gbé wá, because couple of times wọ́n ti wá bá yín, wọ́n ti fẹ́ lù yín lẹ́nu gbọ́rọ̀, wọ́n gbé wá gan pé à láti sinẹ́ ìwọ náà pinnu ẹ̀, but you stand, you stood your ground. Ó ń ṣe mímọ̀ ń ṣe yín náà, Ọlọ́run ni àti tẹ́lọ́rùn tó ń ṣe bàbá ìwà. And ẹ má dẹ̀ feel pé wọ́n gbà wá torí ẹ gbé ẹ wọ́n ní ẹni torí ẹ like information. Ṣe rí, in a situation like this, information náà lẹ need láti fún àwọn supporters yín lórí ọ̀rọ̀ Mohbad yìí. So pé torí bẹ́ẹ̀ lọ ṣe wá ń gbowó, wọ́n ti mọ̀ pé, ah, Mr. Lati fẹ́ information. It doesn't matter. You did it, you did well fún àwọn tó ń tẹ̀lé yín, because ẹ ní láti gba information kẹ́ tó wá fún wọn. That's part of accountability, because ẹ máa wá ẹ fẹ́ wà accountable fún àwọn tó ń tẹ̀lé yín tó dẹ̀ ń dá owó ṣe understand. So there's nothing bad in looking for information. There's absolutely nothing wrong in that. Gbogbo bá dẹ̀ ṣe support, gbogbo owó tá a dá, let us just look at it like, well, no problem, àṣetiwa fọlọ́run. Ibi tán ná dé, ibi tán fẹ́ ná dé, well, ó kù wọn kan lọ́hùn. Tíyàn bá ń torí nǹkan tó máa jẹ àti nǹkan tó máa jẹ́ tó bá fi ń ba ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́, ó kù ó kọ lọ́hùn. Àwọn ọmọ ẹ̀ ló máa bá a pín bẹ́ẹ̀, kò kí ń ṣe àwa. You understand? It's just a pity tó bá ń sọ pé ìyà generations làwọn èèyàn ń jẹ, wọn ò ní mọ ibi tó ti wá pàtó. But the most important thing is today, olórí ẹbí, stand tall, celebrate yourself, be proud of how far you have come and what you have done in this movement.
You have done excellently well. You have not ridiculed yourself in everything tó ń ṣe. Wọ́n ṣe camera down, you were not there. Wọ́n ń pín owó, wọn ò rorúkọ yín bẹ̀. All you have done is to make sure you get information so as to be accountable to your fans and to make sure that this boy gets justice.
Èmi ò dẹ̀ mọ̀ pé wrong information of
And ẹ dẹ̀ mọ̀ Pé wọ́n ń tàn wá ni.
mi mọ̀.
But it was all glaring yesterday pé bọ̀dá mi, bọ̀dá mi, at the end of the day, ṣe rí èèyàn tó bá ti ń já alágbe, alágbe ló máa máa jẹ́ títí láéláé. Èèyàn tó bá ti wà poverty stricken, tó ní poverty mentality, no matter where they are, no matter how much they earn, that poverty will always be in them. So I'm not surprised. I am not surprised. But today, I celebrate you, sir.
Thank you very much.
I celebrate you. I celebrate everyone on this platform. And I say thank you. And for justice for Mohbad, even though personally I've said it that, well, I'm not really too keen about coming, doing all this. But I know without the family, justice can be gotten. We will get it. It doesn't have to be with the family. It doesn't have to. So today, we stand strong, we stand proud. We love you, Olori Ebi. God bless you.
Thank you.
Thank you, mommy.
Expander.
Expander.
Expander ṣe wà bẹ́ẹ̀.
Mo wà ń bẹ̀, ẹ kú lé gbogbo lé, ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Àmì lára lé mi ló máa bá. Mo dẹ̀ ní kí n sọ kó bá ọ̀tá mi. Lára lé mi ló máa bá. Ẹ bá dé wá fi mí sílẹ̀ kí n máa sọ̀kò mi lọ.
Kí ló kára lé mi pẹ̀lú òkò mi náà? Òkò tí bẹ́ẹ̀ jù lábára lé mi o, àdẹ̀jẹ́ para lé mi gbogbo. Ajẹ́ para lé mi
gángan èèyàn mi. Ṣẹlẹ̀ níyàn ayé bá ti kò lè bí kíta káyẹ níbọ̀dì mọ́jọ́ lọ. Èmi má pé ayé mi adùn, adùn tó yín lọ. Mo mọ̀ pé ayé mi adùn.
Thank you, Saheed Òṣùpá. Ẹ ní kí n sọ̀kò sọ́jà, mo fẹ́ sọ̀kò sọ́jà kó bọ́ta ẹ lára lé mi ló máa bá.
Irọ́ ni o.
Kí lára lé yẹn ń ṣe níbi òkò tí mo fẹ́ sọ?
Ah.
Kí lára lé mi yẹn? Kí ló ń wá níbi tí mo fẹ́ sọ̀kò sí? Because ọ̀tá mi ni mo fẹ́ sọ̀kò sí.
Ah,
Kí lára lé mi ń ṣe ń bẹ̀? Omi ìpara lé mi ló ń fún wọn ní information. Omi ìpara lé mi ló ń sell me out. Mo ní kí n sọ̀kò sọ́jà kó bọ́ọ̀tà mi, ẹ lára lé mi ló máa bá. Kí n sọ̀kò sọ́jà kó bọ́ọ̀tà mi, ẹ lára lé mi ló máa bá. Kí ló kanra lé mi pẹ̀lú òkò mi ná? Òkò tí ń bá jù bá bára lé mi o, àdẹ̀jẹ́ para lé mi gangan lèèyàn burúkú.
Àti sign.
Ajẹ́pára lé mi gangan lèèyàn bí.
Sign yín.
Èmi náà máa wá studio rọ̀lẹ́ yẹn, má worry.
Mo ti sign yín sẹ́, ah, ẹ má worry, mo ti sign yín.
Now, where are we going? Or what are we talking about? We're talking about justice for Mohbad. And one thing tí, hey, sorry, láti kí wọ́n tó kọ́ máa lọ, gbogbo panelists, my greetings to everyone, everybody. Commenters, my greetings. Those on the fence, my greetings. I greet all of you. Latisne, I rejoice with you for your success always. Now, ẹ má jẹ́ ká gbé pé Mohbad case is not Mohbad family versus government. No. It is government. Government stands for Mohbad versus whoever the culprits are.
Suspect.
Suspect or whatever. Ìjọba pẹ̀lú àwọn yẹn ni. So tá a bá ń sọ pé family ẹ ti gbàbọ̀dè, yes, wọ́n dent justice lẹ́gbẹ̀ẹ́ kan pé ká lè tètè débẹ̀ ní tó bá support. But tó bá support doesn't mean that we will not get the justice. We push them aside or we park them aside because wọ́n wà irrelevant.
Okay, now what do we need to do to get judgment for Mohbad? Ṣẹ́ni tá a bá kàn sọ̀rọ̀, ó máa dàbí pé èèyàn ń praise orúkọ èèyàn kan àbáwọn kan. One, look at olórí ẹbí. Bọ́n ní tọ́mọ ẹni bá da, ẹ jẹ́ ká sọ́nà. Look at olórí ẹbí. We all know what he stood for. Nígbà tó dúró ti baba Mohbad, he will always say it, ẹ má bú bàbá yìí. Á tún ní mo cherish relationship ni, mo cherish relationship ni. Gbọ̀gbà tó rí pé àwọn tó ń cherish relationship yẹn pẹ̀lú wọn ò cherish ẹ̀ pẹ̀lú òun, what did he do? He packed them aside. And look at him and some other hosts. And mo cherish relationship ni, mo cherish relationship ni, mi ì fẹ́ kó bàjẹ́. And when they refused to understand what he stand for, he packed them aside. And look at him flourishing. Okay, now let's come back to Yomi. Yomi said, Shafe justice, what do we need to do? Ẹ jẹ́ ká wá CCTV inú ilé yìí lọ. Wọ́n da gbogbo ẹ̀rù. He went, he was there. Eventually, he went into Mohbad house. He got some information. He went for Adura. Okay, sorry, Adura came for him about the 3 seconds video, and he went for Adura again to say, come on, you have more. And here we are today. Tool kan ṣoṣo, instrument kan ṣoṣo, fact kan ṣoṣo, tẹ́nibọ̀dì lè dìmú ta lè fi bá wọn jà lẹ́ni nìyẹn. If not, everything will have vanished. Because coroner inquest, there's no single fact or evidence tí wọ́n provide láti bá anybody jà, bóyá against àwọn tó wà nílé ni àbí against Yomi ni, no single one. Even the Sam Larry, Naira Marley, they were asking to come back. Kò sí evidence kankan against wọn tí wọ́n profile or tí wọ́n provide ní coroner inquest or to any police or DPP. Let me say, to the best of my knowledge, there is none.
Mummy.
Now, ẹni yìí tún wá tẹ̀síwájú after CCTV tí wọ́n dojú ẹ̀rù, 3 seconds video. Bàbá lòun ò rí ọmọ òun over a year. He went for àdúrà, he made it happen. King White ni o, òun ní kinní kan o, kí everybody bá mi bẹ̀ o. Break the Silence Foundation went after King White. All of them, gbogbo wọn wà ní kóòtù nísìnyí. Dàmọ́lá tó ń sọ fún bàbá tó bí ọmọ ẹ̀ pé kó fi ṣe súyà kó lọ sún jẹ, bàbá yóò ṣoore fún náà. This man, Break the Silence Foundation, went after all of them, went after all of them. Wọ́n wà ní court pẹ̀lú ẹ̀sìn. Ẹ wá ní pé àní rí justice. Now, a ti dé gbogbo bẹ̀yẹn, a ti kúrò ńbẹ̀. Kí ni next thing? Kí ni next phase ta fẹ́ ṣe ń sìn? Ẹjọ́ ti wà lọ́wọ́ federal. Wọ́n ti ń pe oníkálukú. Bàbá náà jáde pé wọ́n pè òun, kí náà wọ́n fẹ́, bla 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 bla. Now, kí ni ojúṣe titi wa as public now? Gbogbo shenanigans tó ń sọ yẹn, ẹnìkan ṣe kinní kan, ó gbé ẹsẹ̀ nìkan wá nǹkan kan yẹn, wọ́n fẹ́ divert wa ni, wọ́n distract ni. We are not buying into all of that. What do we need to do now? Ọjọ́ ẹjọ́ ti wà ní federal. Now, what is our responsibility as public? What is your responsibility as an individual, as a Nigerian in diaspora? What do we need to do? That is the question we need to ask ourselves, and that is the way we should be thinking now. Now, part of the thing that I would prefer ni pé, look, protest is out of it now. We don't need to make any protest to anything because àwọn tíṣẹ́ wà lọ́wọ́ wọn, wọ́n ti ń ṣiṣẹ́ wọn lọ. But do we need to sensitize them? The answer is yes. Do we need to gear them up? The answer is yes. Do we need to let them know that we are waiting for their response or for their outcome? The answer is yes. Then how do we go about that? It might not be now, but this is what we should be looking at. We should have a conference right there in Abuja, a loud one for that matter, To represent all our points, all the areas that we believe justice will come out from. If they have touched those areas, good. If they haven't, then that will be a reminder for them. That will tell us and that will tell them that we are not the enemy of this government. We are not the enemy of our country. We want progress and we want justice at all costs for everybody. The slogans we used to say that justice for Mohbad is justice for all. It's real and it will happen. It will happen. So, aside from the conference that I just mentioned, there are other ways to sensitize government, either by publish on the paper, daily news, every other thing. Let us speak out where we know that they will listen to us or they will hear. Ó máa dórí table wọn, wọ́n máa rí, wọ́n máa pera wọn, wọ́n máa sọ fún wọn pé ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, wọ́n sọ pé báyìí báyìí báyìí, ṣe ti wo bí, ṣe ti wo bí. Àwọn ariwo tó yẹ ká pa síta ń sìn nìyẹn. Gbogbo jargons tó ń ṣe yẹn, jẹ́ ká fi wọ́n lẹ̀, àtàwọn tó ń defend wọn wà relevant. Àwa amọ̀pá fẹ́ justice. Ta là ń fèsì nísìnyí as public? Federal government. Facing them is not fighting them, but we should bring out our points, some evidences that we do not have, but we know where they can get it. Let us point those out so that àwọn náà, wọn ò ní sọ pé àwọn ò gbọ́, wọn ò ní sọ pé à ibi táwọn rí rèé, àwọn ò rí bíbá yìí. Ẹ jẹ́ ká pariwo every other thing síta. Kí ló ṣẹlẹ̀ láago 3 òru táwọn kan fi jáde? The driver said it. Àwọn mélòó ló jáde? Àwọn mélòó ló wọlé? The driver said aago la ní àárọ̀ Tuesday 9 ni wọ́n ti sọ pé kóun wá lọ report ara ń fọlọ́pàá, ẹni tó ń gbé lọ kú. By 12 noon that same Tuesday lọ́sàn-án, òun ti rí on Facebook pé ẹni yìí ti kú, tí wọ́n ti announce ẹ̀. Nọ́ọ̀sì tí DPP mú, aago 2:30 ló lóun délé Mohbad. Ta ló wá treat ńgbà yẹn? These are the things we need to say. So we need to set the record straight. And how? By talking on this point. Baba Mohbad padà wá, ó lóun rẹ jẹ. Baba Mohbad padà wá, ó ní Monday ni wọ́n pa ọmọ òun. Wọn ò dẹ̀ sọ ní coroner inquest, wọn ò report ẹ̀ fọlọ́pàá, orí afẹ́fẹ́ nìkan náà ti ń sọ. These are the points we need to reiterate to the public so that wọ́n á lè mọ àwọn wo náà máa pè, wọ́n á tún lè mọ information táwa ní táwọn ò ní, because there are informations and we need to give it to them. Tọ́wọ́n bá wá tú díẹ̀ ni wọ́n máa rí pé bóyá ó wúlò àbó tún wúlò. So these are the things we should be talking about more now tàti ríbi tẹ́jọ́ wà. Àwọn tá a ní láti máa bá sọ̀rọ̀ nìyẹn, àwọn tá a ní láti máa pariwo fún nìyẹn. Ká sọ wọn bá nínú gbogbo shenanigans wọn yìí níwọ̀nba díẹ̀, àlè má mẹ́nu bà. But let us talk more. Gbogbo point yìí, àwọn tó ń sọ pé wọ́n ní ẹ wọn ò dárúkọ Wùnmí, bàbá náà ń pariwo ẹjọ́, báwo la ṣe fẹ́, ẹ mélòó la fẹ́ dárúkọ Wùnmí? Wùnmí rèé, à ní access sí. Bàbá rèé, I believe pa ní access sí. Bàbá fúnra rẹ̀ ó lóun rẹ̀ jẹ́. Bàbá fúnra rẹ̀ ó ní Monday náà pamọ́ òun. Bàbá fúnra rẹ̀ ó lálẹ́ ló pa ọmọ òun. Ó ti di mẹ́ta tí mo ti kà yẹn. Bàbá yóò dé sọ nǹkan kan níbi tó yẹ kó ti sọ̀rọ̀. Bàbá la máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ náà, à ní access Wùnmí náà. Bàbá la believe pa dáwó fún kó fi ṣẹjọ́ yìí. Bàbá la ní access fún, access sí. So it is him that we will talk to, that we will ask questions. Náà Wùnmí tá à ní access sí, ọmọ bàbá wà ń bẹ̀ tó jábúrò Mohbad, bàbá ò ní access sí, wọ́n ti bá wa mú. Bàbá tún sọ pé rọ́ ni, kò sún police station. Ọmọ bàbá dárúkọ Zomo ní police station, bàbá jáde, bàbá ní Zomo òde lé wọn rí. Ẹni ilé tó wà ní fídíò nìyẹn, ọmọ tó wà ń bẹ̀ nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. Bàbá yìí tún sọ pé rọ́. Ẹ wá sọ fún mi, ṣé Wùnmí làwa fẹ́ máa bùsùn ní àbí bàbá?
Ẹ bá expand, ẹ bá ṣe kọ́mọkọ́mọ.
So these are the questions we need to ask.
And these are what we should be talking about more. Why àwọn tó bá yẹ kẹ́ fún jẹ, ẹ fún wọn láti fẹ́rẹ́fẹ́, kẹ́ move, ká bọ́ sórí òótọ́ ọ̀rọ̀ gidi, because ibi táwa ń lọ nìyẹn. Thank you very much.
Ṣáńdì wà mẹ́, Ṣáńdì fẹ́ sọ̀rọ̀ light on.
Mọ́mí light on.
Ẹ káàárọ̀ gbogbo ilé o, ẹ káàárọ̀, ẹ káàsán o. Láti snẹ́, bàbá Latifa snẹ́, báwo ni? Ọjọ́ mẹ́ta. Àìrí wa lókè, wọn ò lè sọ pé àsì ń bẹ̀ o. Another program tó bá ń ṣe, wọ́n á máa rí wa dáadáa because Justice of Mohbad ń sìn àti rí pé ó ti di woro sí woro. Mo send clip kan sí ẹ láìpẹ́ yìí, ibi tí Iron Lady wọ́n ti sọ pé àwọn gbogbo àwọn tó ń sún sẹ́yìn, gbogbo àwọn tó ń jábọ́ ó lẹ́yìn tó kù, gbogbo nǹkan tẹ̀ ń ṣe ẹ̀ ṣe lásán o, gbogbo yín lẹ máa pay off o. Bóyá bí ẹni pé wọ́n máa, bóyá mi ò gbọ́ dáadáa ni o, bí ẹni pé wọ́n máa sanwó fún yín, bẹ́mi ṣe rí nìyẹn o. Torí ẹ̀ mo ṣe send ẹ̀ sí ẹ kó gbọ́, bóyá mi ò gbọ́ nǹkan tó sọ ń bẹ̀ dáadáa. Thank you.
All right. Andy.
Ṣe máa play ẹ̀ àbí wọn ò fẹ́ kí gbogbo èèyàn gbọ́?
No.
Do you want me to go on?
Ó wà lórí afẹ́fẹ́ náà.
Ok, ó yẹ play ẹ̀, Uncle Lati.
Tí mo lè wá pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ because the few of us that kù nínú justice yìí, we are learned, we are exposed, we are intellectuals, we are intelligent, we are not daft like them all. Àwọn illiterate, àwọn daft, àwọn olórí burúkú, àwọn òkú ayé, àwọn ló ti jábọ́ nu mọ́tò tó ti kú sọ́nà bí èéfín yẹn. So I know the rest of us, gbogbo àmàjọ délẹ̀ lè rí lórúkọ Jésù. And thank you for all you all do for justice for Mohbad. Ọlọ́run á pín gbogbo wa lérè. Ọlọ́run lọ́bẹ̀ ẹlẹ́sàn o. Kò sí nǹkan kan tí gbogbo yín ṣe tó lọ scot free o, àbí kò sí nǹkan tẹ́ ṣe tó jẹ́ ọ̀fẹ́. Ẹ máa wá gbèrè ẹ̀ láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run.
Thank you very much, General Buki.
Kò sí nǹkan kan tí gbogbo yín ṣe tó jọ̀fẹ́, kò sí nǹkan tẹ́ ṣe tó jọ̀fẹ́.
Wọ́n ti ń padà sí, wọ́n ti ríbi tí kíyèsí lọ ní jàre. Gbogbo àwọn eléyìí, wọ́n kàn ń délé dalẹ̀, wọn atẹ́gùn ń fẹ́ wọn káàkiri.
Ṣé mi fẹ́ délé lóhùn ẹ kí lè gún mi gan ẹni táyẹ̀ ti bàjẹ́.
Àwọn tó jókòó bẹ́ẹ̀ Gbogbo wọn ti jẹ́ntù àti bàbá àti gbogbo wọn ti mọ ibi tó ń lọ.
Gbèsè tó celebrate ọmọ tọmọ ò bá ṣe, ọmọ ò bá celebrate ẹ, ẹbí ò bá celebrate ẹ, fúnra rẹ̀ ló múra bí àwọn ìyá gbóńkẹ́ ló wọ́ wá ń jó lọ online. Ẹni tí ayò ò bá jí, ṣáyọ̀ bá yẹn jí ni, ayò bá yẹn jí nǹkan tó ẹni tó ṣọjọ́ bí ó ṣe 50 years, ọmọ ò bá ṣe.
Èyí ò olórí ẹbí ìwọ náà.
Yeah, let me quickly say this because I'm supposed to come down now. Once again, good morning, good afternoon. Daddy Olukayode, nínú submission wọn, wọ́n béèrè question kan, and I want to respond to his question, and this is my own personal taking on this. The question is this: Kí ni wọ́n ṣì ń fi Mohbad ṣe ní morgue? Well, this is my own personal view. You see, what they are doing is now is this.
Obtain ni.
It's very simple. You see that Joseph Aloba is a clever man. He knew what he's doing. He know what he's doing. He's a very clever man. You see, all this dragging, to one drag àwọn èèyàn, they just want to put people, They just want to put people away from J4M.
máa gbé wọlé padà.
That is the honest truth. And when they push all the true seeker for Mohbad away, the next stage is to bury Mohbad. You understand me? But because people refuse to leave J4M, that is why it's not easy for them to take Mohbad to be buried. Now, let me say this. We've made a mistake at early stage of this justice for Mohbad. And hi, Andy, I'm not going to be part of that anymore. We need to safeguard the public. This is my own personal opinion now. I have said it and I will repeat. You see, the justice for Mohbad is not going anywhere. You see,
A lot of us, we've worked, overwork, overwork to get justice for Mohbad. You understand me? Some of us that we are on this box now, we've work, work, work. You understand me? Okay. What makes this justice for Mohbad to come back to our life is all about the 3 seconds video, December last year. You understand me? And where is this 3 seconds video have led us to? Nowhere, absolutely nowhere. Because the government are not interested in what in that 3 seconds video. They are not treating it nowhere. You understand me? And this time around, and I've said it, and I will continue saying this. You see, àwọn tí wọ́n nà wọ́n sọ pé ara ò ro àwọn, ìyẹn ni pé àwọn tí ọmọ kú mọ́ lọ́wọ́. And you see this government as well, they are corrupt. And you can see the people that behind the people that commit this atrocity. Okay, let me say allegedly, Wunmi, she's very close with Iyabo Ojo, and Iyabo Ojo is very close to the government of Lagos State. Now, let's ask ourselves, and this government is corrupt, where is the justice is coming from? Including family of Mohbad, they are also corrupt as well. When the issue of the embalmment case came up with the public, àwọn ló block ẹ̀? Is it not this family? This issue of 3 seconds, when it came up, àwọn ló block ẹ̀? Is it not this family? When the issue of the CCTV came up, àwọn ló block ẹ̀? Is it not this family? And ṣé ẹ rò bí government ò rí gbogbo nǹkan yìí ni? If government truly want justice for Mohbad, don't you think this family will be the first people tí wọ́n máa kó? But because they are all corrupt entity, all the party involved, the issue of this 3 seconds video is not going anywhere. It's not being treated. Including Yomi Fabiyi came online and tells us, no, sorry, I think one of the agitator of this said pé nǹkan tó wà nínú fídíò àwọn ò treat ẹ̀, kò sí nǹkan tó kan àwọn. The issue of manipulation òun làwọn fẹ́ treat regarding to this. You understand me? Wọ́n ní kò sí nǹkan tó kan àwọn. But now let's just wait. We don't want a whereby we are going to stuck on one justice. There's a lot that is going on in that country. If truly we want that country to be much better than this, we are not going to stuck ourselves on justice for Mohbad alone. There's other things that people need the help, especially of those who are in diaspora. You understand me? In this area, ẹ ká gbàgbé, and Latisne, you've done very well. You have done very well. Nígbà tí wọ́n bá ń pe pé àwọn tó gba owó, wọ́n lè máa ṣe àràbù pé Latisne, but up to now, there's no evidence against you. When they are talking about camera down, wọ́n lè máa ṣe àràbù, there's no evidence against you. The same thing they've done with other people. You understand me? And on your platform, I want to say this: no any single contribution should come out on this J4M. I'm saying this with my full chest because you have your name to protect. Tí a bá sọ pé a ní kọjá ibi tá a wà lénìí, tọ́lọ́run bá sọ pé a máa ju bẹ̀ lọ́nkọ́. You understand me? That is why me, I'm saying to olórí ẹbí, olórí ẹbí ò kàwé, èmi náà ò kàwé, but a ka ọpọlọ, a ka ọpọlọ. You understand me? Don't allow anybody to use your platform this time around to contribute money for justice for Mohbad. There's no lead in anywhere.
All right, hold on, hold on, hold on one minute. Hello, Kofi.
Yeah, good morning, everybody. Good morning, the panelists, the commenters, and those that are viewing, those on the window and everywhere.
I always want to interject when, excuse me, when there is need to. I just want to interject what Andy is saying regarding no contribution on this platform. We've been sounding it loud and clear that we will not be a party to someone dictating how things should be done. No, no, no. I remember I interjected someone also sometimes ago regarding this. We have our minds, we have what we know that is best for us. All right. If there is need to make contribution, it is our own prerogative, not that someone will dictate that no contribution on this platform. So I beg to disagree with that. So, Mr. Andy, please, when it comes to that, leave people alone to decide on whatever they want to do. So we are not dictating. Latisne cannot single-handedly dictate to people. No, and nobody will do that also. So leave people, let's leave people with their free mind. Let them decide on what they want to do, the route they want to take. So I don't want to drag this further. I will drop now. Thank you very much.
Oh, thank you, Kofi. Let me quickly interject you. I'm not commanding. I'm suggesting. It's not commanding. Yeah. Maybe the statement that I use, I'm not commanding. I'm just suggesting.
All right.
You understand me? Because everybody, hold on, please. Everybody ló ṣiṣẹ́ owó wọn.
All right.
Ibi tó bá ń anybody ló lè lọ. Can you mute? Yeah, give us.
Kid Boss, ọ̀dọ̀ ẹ̀ kò.
Yeah. Anybody, ẹbí tó bá wun olúkálùkù ló lè ná owó ẹ̀. I'm not commanding. I'm just suggesting.
Kid Boss, bọ́ọ̀lù sọ̀rọ̀ náà. Kid Boss.
You understand me? Let me continue before. Okay.
All right. Kò ẹ́ kò mọ̀. Ó dà pé kò ẹ́ kò mọ̀. Ó yá, kò ẹ́ kò mọ̀. Máa sọ̀rọ̀ lọ, Andy. Andy.
Okay. And the reason I'm saying this is just because of you, Latisne. You understand me? And it's because people